The time, not me give you the time. You will have your own time. Okay? Maybe you should come back when I'm done. Madam Jokem, are you here? Can somebody share this live to Madam Jokem? Does anybody know Madam Jokem? All right. Because Jokem, I don't know how intelligent you are, all right? But please, I'm calling on yourself, Jokem, wherever you are, okay? What you don't know, what you don't see, don't say it. It goes a long way. And if you want to have a taste of it, the same thing can be done to you too. Jokem, we can cut a half picture of anybody's pussy anywhere and put your name, that is Jokem. Do you want it so? Jokem, have this man fucked you before? That you have to know that if you see their half picture that you know them? Jokem, what you don't know, nǹkan tí ẹ bá mọ̀, ẹ má sọ ọ́. Okay? Don't let anybody use you. What you do not know, you do not see, don't say it. Do not say it. And if you really want to have a taste of how it feels like, because I know how you were so hot that day, and I know that you cannot handle anything like that. So anybody who knows Jokem, all right, because we will drag you. If you are the one that wants to be used, we will drag you. Because right now, they will keep saying there's eight video, five videos somewhere, and at the end of the day, at the end of the day, we see nothing. How can you go take a video of Isabella of last year and you take Chairman's video and you just add it to it? You say that is the communication. And that Isabella video has gone viral. That video that Isabella was rubbing cream, was rubbing cream. That video itself has gone viral. So if that video truly Chairman was there, how did they remove Chairman? Because they have to record it together. Guys, I don't know whether you understand. Let's say, for example, now, somebody records this Papariano video. Okay? If you want to record Papariano video, there are people in the box, right? You record them together. Unless maybe later on you record it, you went to separate it, only me in the box. You can do so. But if you want to be fair, record everything here and show it the way it is. Please. Even if they had any intimacy with Bella, Bella must make sure that it was recorded and she brings it out. If you have anything with them, as far as you have not recorded it and you don't have it, you can't even prove it. You cannot prove it. It has nothing. It's vague. So it is your own mistake not to have recorded it. But don't go and form something else. Do not forge something else, Isabella, or whoever that sent you. This is my lining people's name. I don't understand. All right. Jokem, can you send request? Come up. Because all these videos you're talking about, right? Tẹ́ ẹ bá fẹ́ kó ṣe the same thing fún yín, ẹ béèrè fún, ẹ dẹ̀ máa get ẹ within 24 hours. Tó bá jẹ́ picture yín, wọ́n á gbé sórí ògo ológo, wọ́n á ní ẹ̀yin ni. A dẹ̀ máa spread narrative yẹn lọ sí everywhere. Do you want it so? I can't see her. Where is she? Send the request, let me bring you up. Nǹkan tẹ́ ẹ ní yẹn, I want to see. I have WhatsApp number because somebody claimed they have it. Chairman, did you see chairman face? How do you know that a random dick belongs to chairman? How? How do you know it belongs to aristocrat? How? Ṣé wọ́n ti dó ẹ rí ni? Ẹ rí ni? Àbí ṣé aristocrat ti dó ẹ rí ni? Knowing. And people are beginning to believe these things. The heck?
There's shame in you know you cannot come up. Jokem, ẹ ṣe lè jáde. Let me change my network. One minute. Jokem, Jokem, I don't know your full name. I will call you by your full name. That's how I start disrespecting people. What you don't know, do not say it. Who knows Jokem's full name? Who knows Jokem's full name? It's not by force to be on social media. Nǹkan tí ẹ bá mọ̀ ẹ mọ̀ ni. Nonsense. That's how she came out the first time. Joseph Kemi. How do you know she's Joseph Kemi? Joseph Kemi is a woman's name now. Kemi Johnson. Kemi Johnson called Kemi Olúnlọ́yọ̀ ni. Understand? Can somebody share this life to Jokem?
Can I have Papariano, just short one? I will soon.
No. Please wait. I have to get to the root of it because am I
Yes, you will. It's just a one minute.
No. No, you don't come in right now, please. No. Okay. Jokem, màá ṣépè fún ẹ o. Anything you have against Aristocrat, tí ẹ bá gbé síta, a máa rán ayélála sí yín o. Nǹkan wọn bẹ yín, ẹ tú síta. Jokem, nǹkan tí ẹ ní sọ́wọ́, ẹ tú síta. This is nonsense. Ẹ dẹ̀ máa sọ bẹ́ẹ̀, ah, ẹ ti rí o, kí lẹ rí? Nonsense rubbish. The video that most of you saw, all right, of Chairman wearing black cloth, it has nothing to do with that video of Isabella. It has nothing to do. It's a different conversation that they carry and they just put it in that video. They make it look like it's together. That she was rubbing cream in front of Chairman. That is nonsense. That's wrong. Because you can watch the video. Somebody was speaking from behind the scene, not even Isabella. And in fact, there is another video, a full video. That same video of Isabella rubbing cream. There's a full one with that chairman. How did they get it? How did they remove chairman? How do we have the full video of Isabella rubbing cream and we have the second one with chairman involved in it again? How? That's manipulation. That's editing. Chairman might have spoken to her in a different conversation. They copied that particular video and they came and dropped it in the one that she's naked to show that she was naked when the conversation was going on. And that is wrong. So bring me any real video which she was naked and chairman was there. If you don't have the evidence, then don't talk about it. So if you know you want to talk about it, provide the evidence, then you can talk about it. Nonsense. I don't know where these people are coming from.
Paparello, thank you. I won't say so much, but what I want people to understand is that everything that is going on is more than TikTok. It is more than TikTok. I've been receiving this blackmail since February 4th, but I was just not sure where all this nonsense is coming from because I didn't do anything. Now I have seen it. It is a power tussle. Yeah, I know people that are involved on this TikTok. But I only tell them that you have all come too late. I am unshakable. Okay? So whatever porn that is out there, they are all fake. I can prove that one to anybody. They are all fake. Okay? But like I know, it's a power, it's a top level black. I know it. It's a top level. And I want to beg everybody on this platform, please be careful. Some of us may have fall victim, but please be careful. Be careful. This is the modus operandi of Ogeneteda Aporibo. This is what she does. If you speak good of her on any platform, maybe you are supporting her, you are saying, "Ah, don't do this to this girl, don't do this." She will slide into your DM. She will come into your DM. "Oh, thank you. Thank you for supporting me. This is my number. Oh, yeah, send me your number. Oh, this is my number. Call me."
Please be careful to support Ogenetega Akporibo Isabella. Be careful. Be careful. Thank you everybody for your support. And ojú dẹ̀ gbà mí ti fáwọn àgbàyà tó ń pera wọn ní jókèmù. Mo tẹ̀rọ mo pé èrò gidi mo tẹ̀ máa ń pè wọ́n tẹ́lẹ̀. Mi mọ̀ pé ẹni ilẹ̀ẹ́lẹ̀ ní gbogbo wọn. No problem. Thank you everybody. I appreciate.
Thank you, sir. Papa, abeg make chairman don comot. So, Papa, no, me I bin wan confirm something. That record wey chairman for talk say, wey say I will knack you very hard. I wan confirm that na if na real sure, na real chairman be that one.
Papayano, please, I want to say something. We can't hear you. Papayano.
Mute yourself.
Good afternoon. It's not that I'm supporting Bella. I don't have Bella number. I don't have anything, you understand? But sometimes when you hear some, so you know, you are hearing from this side, you understand? When you see hear from the other side, you will understand what is going on. And nǹkan tí mi ṣe lè sọ̀rọ̀, like why I can't talk is that àwọn ìyókù yẹn wọ́n máa fi hàn ṣe ẹ̀yẹ́ ni, you understand? Etí wo ló ń gbọ́ pé tí ó láwọn kì í ṣe pé ó wù mí kí n as nǹkan tèmi gbọ́ pé ó ṣẹlẹ̀, ó wù mí kí n sọ, but mo wò pé ẹlòmíì tó bá tún bá wa gbọ́, etí wo la fi gbọ́? You know say no be all of us no get shame, you understand? E still get some of us wey be say we go dey feel am like say na we the thing happen to. If they wan talk this matter, Papayano, you go see me for comment section since they rant. It's not that I'm siding Bella, but if they really want to talk this matter, maybe Bella should be here. Then anybody that felt that they okay, oh, they've lied against him or her should be here. Only them. You understand? They consult kini yẹn out. But like, come and sọ pé if you drag Bella from now till tomorrow, tí ó bá ní jáde, you understand? Kò ní jáde. Ọ̀rọ̀ yìí dìpò pápá, wọ́n gba girlfriend Bella. Ibo náà fi girlfriend Bella sí? Ọ̀rọ̀ yìí deep ju nǹkan tẹ́ ń rò lọ o. Mo sọ fún yín pé ọ̀rọ̀ yìí is very deep. Like, and it's not that, okay, maybe, okay, if we are even talking that they post this thing, is it not our justice seeker people that post it? They are the one that do this editing now. Or if it's Karima that posts it, let us know. Maybe it's from Karima's side. What happened is that they called this lady that, okay, oh, we heard that there is this and this and this and this about you, you understand? Please mute. We heard that there is this and this and this about you. And she said, who said that? They said Ayat. You understand? They said Ayat. Okay now, oh, ẹ mọ̀ pé ẹni tí ó bá jẹ́ pé ẹ mọ̀ pé agbóná jura lọ. Okay, look at that day that they said I collect from when I did not collect. If I'm here, má ti balẹ̀ jẹ́, but I'm not here. That's why everything ṣe calm. You understand? Ọ̀rọ̀ ló sì sọ, mi rò pé gẹ̀yẹ́ sì fún wọn ní any video gan báyìí tó ti gbà sórí ayélujára pé wọ́n rí fídíò. I am telling you that this talk is deep. See, nobody can come and brag that this, that, that, that. They collect each other boyfriend. They collect each other girlfriend. Some people wey they put for post for one organization, they remove them. They collect Bella girlfriend. Ọ̀rọ̀ yẹn ti deep jù pápá. If you really want to know this truth, let both of them be there. That's my own. Ẹnu mi kọ́ ló ti máa gbọ́ torí èmi gan mi ò lè sọ.
Okay, but wise minute. According to what Lagata said yesterday, Lagata said it was one of his moderator dating Isabella, and then like the,
That's before own. That's before own. That's before own. Not this new one. This new one, ó ní foundation, kì í ṣe foundation natural o. Ó ní foundation tó wà ní àwọn ọmọ náà, àwọn ọmọ tó mú wọn kọ́ máa tóbi jù kan lọ tó wà ní Justice for Mohbad. Wọ́n wà lára ọ̀rọ̀ yìí o. Ọmọ yẹn sọ fún yín pé kára máa dá sọ̀rọ̀. Gbogbo wọn, you know na like Papayano, bóyá ẹni foundation bá ẹ fi mí jẹ oyè kan bẹ́ẹ̀. Ó dẹ̀ lọ́rọ̀ kékeré kan tó ṣẹlẹ̀, ẹ̀dẹ̀ yọ mí, ẹ̀dẹ̀ tún fẹ́ lòmíì sí. Ọ̀rọ̀ yìí deep. Wọ́n kó ẹsẹ̀ ara wọn ni. All of them are not saying the truth until when they are ready to tell us the truth. You understand? All of them, even the one that is posting up and down, all of them are lying. I'm telling you the fact.
Okay, what happened here is it's like the whole thing started from the foundation, right?
Yes. Like now, Papayano, you dey knack guy.
From the PS foundation.
You dey knack guy. You can't carry your girl come my foundation. I can't see the guy girl. I can't like her, and na the person wey you fit die for, I can't snatch am for your hand. You no come dey do with me again. You no come allow make my guy dey do with me again. How you go take feel? I say this talk deep. Make we just leave matter for Matthias.
Can I say something?
I didn't get Into all of this because I knew at the end of the day, they may want to use it to affect my platform here, and I don't want that shit close to me.
Mariana.
I don't want that shit. I will say it again. Close to
That's why you don't have to fight for anybody.
It is necessary.
Papariano, don't let them bring this thing to you. Even me, wise men, I can't help them to discuss it. Ẹ má jà fún ẹni ọkùnrin kankan. Ẹni ọkùnrin tí ò bá ti lè lo platform ẹ̀ kó jà fún rẹ̀ kó bọ́ta. If Bella cannot use her own platform to fight for herself, let them go and settle themselves. Are you there when they are doing camera down? Are you there when they wear agbada pupa and pata pupa? Papariano now, me, I like you more than all these things wey you dey do this morning. I swear to God. You wan come carry person matter put for your side, but matter wey no concern you. That one is not justice. Na because of justice you go your platform.
Wise Mary, see, we have to talk about it so that other people they can be more careful about what's going on. You understand?
They will never learn. When the first one came out, I know the way Juicy was shouting here. How many of them here? Most of those girls, man, wey they dey insult Bella, they dey do camera down. Camera down plenty. Abuja camera on dey o. That one dey my hand o.
Yes.
Married woman. So what are you people saying?
Hold on, somebody see, when we are talking about camera down, it's two adults that like themselves and they decided to move together. You understand? But where it was wrong is because we are still fighting for justice for Mohbad, so a lot of trap have been set. So if a lot of trap have been set, it can that trap, if you fall for it, you go. You go for it because jungle, we are in the jungle. Justice for Mohbad, we are like a soldiers. Anybody that fall for that trap, go. You understand?
I get I will say I got you.
If you see, if you see,
I will say from it.
If you see a soldier, If you see a soldier fighting for war,
I get you. Keep my mouth shut. What doesn't concern me, I'll keep my mouth shut.
if you Hold on, Papariano, if you see a soldier fighting, if you are in the midst of war, you see that they don't know anybody as a friend. Even their friendship, this person they said is my bestie, they don't care. They fight for their own first. They make sure they are safe before they can see you. Now, a lot of people have been saying they want to bring them down. I don't blame Isabella, but blame the soldier that they don't want to fall, that fall for that trap. You don't want to fall, but you fall for it. When you know that Isabella is the kind of person like that, if you cannot help her, why can't you just let her go when you see something strange in her? You see, you find something strange in her, then let her go. You don't even need to start talking nasty with her. You say you speak, Jama said, and I quote him, he said they only speak nasty sometimes. Why? You notice that he's not the kind of person you can move in, then let her go. You free yourself from the mess. You know anybody can come at any time with their sword to you. Anything can happen. Anything can happen. You take her as a daughter. How can you say you take Golden Sea as a daughter? Do you really know true me? Do you know real everybody? No. Because this is justice. Anything you want to do, anything you do, let it remain on the black app. Don't bring it out. I don't have any business with that. If anybody I want to buy anything from, I don't use my real number to buy something from you. I use the number that you can never trace to buy something from you. And after then, I block your ass off. I don't have that time because I don't know. You might set that trap for me too. So I don't want you to even come near me at all. So I have to maintain my dignity and my facts. You understand? Now, Papariano, Shama said something. Somebody asked a question. Was they dating before? Yes. Shama said it on my platform. Madam Juicy, you can bear me witness, right?
God bless my sister. I did.
He said it. He said they were dating before and they stopped dating in last year or this year. Is that what, 2025? You're right? Am I right?
All of them are just lying, I swear.
Now, when he says so,
For me, just
But hey, God is telling the truth of, out of out of
now, because I asked, Shama was the one who asked that question. Now, when he now said so, ìwọ àtọmọ ẹ̀ ní kọ̀kọ̀ papọ̀ ẹ wá ní kó máa lọ. You've shown that love, affection, how you can talk, how you play with him, how you play with her, everything you people have together.
Just because of
Just look at that relationship once been. No, they don't do things that way. If you actually want to stop a relationship, stop it gradually.
It was a well planned, It was a well planned thing to just destroy, to get back at him. Not because Bella was sick or whatever. Bella knew what she did very well. She understand?
Yeah.
Now, even Shaman has said about that video that is there, I'm not sure it was Shaman, because Shaman said, truly, Golden Seal, I was the one talking. That is my voice. I was the one talking. But that video is not mine. He said it, and people were there. He said it doesn't know, it doesn't have anything in common with that.
I am a living witness.
But when I was convinced of something, when Shaman asked further, I mean, sorry, when Bossman asked further, have you ever for one time, maybe you guys are, excuse me.
Paparano. Paparano. You see,
Paparano, can I talk, please?
Sorry, sorry, Sisi, sorry, just a minute.
Please let me finish my submission. I'm sorry.
I'm just
Please. So, Shamana said that they were dating before, then they stopped dating. That is that. And he says another thing again, that they always speak nasty. That is how they play. After when they stopped dating, that was how they play, saying things nasty. Then Sherman asked, have you for one day asked of have you for one day seen her? Maybe by chance she just dating or anything was going on? And he said, yes, but it was back then. It was back then. That is what Sherman said it by himself. He said, yeah, it was back then, but not presently. Do you see? Am I lying? People were there now, my platform.
Yeah.
Why are you asking only Juicy? I'm here too now. I was here.
No, sorry. Okay, I didn't know you were there. Sorry. Because I want people to testify to it. So now, as when you know, as an adult, there are some things that you need to do. But all the same, we have to be very careful. Because anything can happen in justice for Mohbad. Anybody you want to talk to, anybody that if you don't feel comfortable, block that person axe. Block that axe. Ẹ má wàá fi pettiness kẹ́ fi báyé anybody jẹ́. I pity her. I take her as my daughter. I want to help her. I see that she needs help. Yes, she needs help. Did she truly need help?
Parano, you are muted.
Did she truly need help?
They don't know how to that They don't know, so they're joking with their life.
Or she's something. That is it.
How can you be sending your picture to somebody else?
We should be more careful.
Okay, let me quickly say something. You see the lady that came up and said that Paparano, she shouldn't talk about this. Paparano, you need to talk about it because somebody can't just be lying against people and we can get away with that. Because we people
No, Eric, you don't get what they're saying. The lady is saying that they are all lying. So when everybody's lying, you can't get the truth. That they're all just like fighting against each other. When you get yourself in it, like they may have you to be part of their discussion and begin to fight you too. You understand that they are all lying, including chairman, all of them. That's what this lady say. That you cannot hear from one without hearing from the other. Everybody is saying something to protect himself. You understand? So chairman is not innocent. That's what
Papa, do you even know why I say we have to talk about it? When Baba Mohbad, when they are saying Baba Mohbad was doing camera down in Abuja, we did not see any evidences. Oh. And those warriors are those strong men are the one we drag Baba Mohbad's past. We all drag him. We all talk about it. So wise merit, with due respect, we have to talk about it. Because that man, they all talk about it.
Mohbad father own is different. Mohbad father own.
Did you see the video?
So what I'm telling Juicy, Golden Seal, but they don't answer.
Relax, relax, relax.
They don't want to accept.
Mohbad father camera down is different. The information, right, that came out was that there was a situation where a lady was pregnant and they were using just Mohbad money, 3 million, to be paying her. Sure you understand? Money contributed to do autopsy, toxicology, all this thing. That is why right now we don't have good result for nothing. Sure you understand? All this money was wasted. Sure You understand?
No, I am okay.
So this
You can hold on, Papa. Let me ask you a question. It's just a question so that you can answer me. You understand? My question is the one when they drag Baba Mohbad for camera down. Have you for one day see the camera down when Baba Mohbad was trying to have something to do with that lady physically? Yes or no?
Yes.
Have you seen it?
No. The thing is this, right? This is how the camera down conversation came out. Chairman Ayamika Ade, they said Gurexi said so out of his own mouth that.
Did you see the video?
Just please wait. Relax.
Okay.
It's just like this one. There are so many shit that happened here that you may not even see the video. When Chairman said they were dating, how were they dating? How would you know? They would have done many, many stuff. You just have to leave it like that. If they were dating, they would have done many stuff. Just because you don't have the video, that doesn't mean that it didn't happen. All right. So now, that of Baba Mohbad, Gurexi, when you are saying that tó bá jẹ́ threesome, how did that threesome conversation came out? It came out when they went to Abuja. So during that time, there was this DNA matter ongoing where Wunmi team and Baba team, they were negotiating. If you hear me when I was crying negotiation, they were negotiating how to go about the DNA. So it's like Baba Mohbad has not given consent then. So they needed his consent because don't forget, at the end of the day, it was a consent agreement on the DNA. It was not a trial judgment. So it is either Baba Mohbad or Muyiwa signed with Wunmi that let them have an ADR, an alternative dispute. And that was what they had. So it was a difficult time. That DNA started about February. It went until somewhere around June, around, you know, like around June until September when it was finalized. So look at that 7 months. So in that 7-month period, there was a negotiation today, failed tomorrow. Tomorrow negotiation, failed tomorrow. Because Baba was not accepting their condition, signing to their condition. So in that Abuja meeting, so they said, Gurexi to Baba Mohbad that sign to this thing, jare, sign to this thing, and make this matter dey go on. You understand? If na to do threesome, you know how to do threesome. Make it send common small document, you can't sign, you can't sign it. Shey you understand?
Yeah, I get your
Are you hearing what I'm saying?
I get your explanation.
They also claim that Gurexi slaps him in his back head.
Yes, I heard of that. It's true.
No, no, that's not
Yes.
But do you have evidence of that? Do you have evidence?
No, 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 No.
What is do you have evidence of that?
Everything was words. No, okay, now look at these people now. We can see some of their video is out. Like, okay, now, no, don't let me talk about Let's talk about, hold on, let's talk about Mr.
Can you show me any of their videos?
There is conversation.
Look at Mr. Sakuma. Hold on, look at Mr. Sakuma. His face is there. And that's it there for red boxer. They jubilate for there.
Go listen, go listen, go listen. Yeah,
Did you, okay, you've not answered my question, Papariano. Did you see Baba Mohbad's own like that? That's my question.
Go listen, let's make something clear. Let's make something clear today. And I want you to listen. All right.
Okay.
There are so many shit, nasty things about Baba Mohbad and the people that they are together in that gang. But those guys, they are very wicked. They are not putting those shitty things out to embarrass him because they will look stupid. Sure you understand? Any day Bukky Jesse get mad, believe me, she know what she can use to destroy them. She has done it before. Sure you understand? Their own, they are protecting evil. You see that when Lagata was with them all that time, when I came out here, are you forgotten that when I was dragging Odumosu that time, they were protecting Odumosu? Sure you get my point? They were protecting Odumosu, that no evidence, nothing, nothing. They will keep protecting you. If this chairman right now was with them, as long as he was saying, "Ah, Baba Mohbad, oh, this man is a poor carpenter, this man doesn't, is a poor pastor, he's a poor musician, he doesn't know nothing, he's the only one looking for justice." I swear, no matter what he does, they will keep it. They will cover it. That's how wicked they are. They are just like Wunmi fans. Wunmi fans, they know the truth what happened to Mohbad. They know that Wunmi has a hand in this thing, but they will be asking you, where's the evidence now? But they know. Some of them even have the video. So you understand what I'm saying? This one is because they fought each other. Any day, Baba and Gurexi and their gang fight each other, be ready to see what you have not seen before that day.
Okay, do you not think it's for Gurexi? If Gurexi can say that statement that it doesn't have to do with threesome, do you think if Gurexi have that video, he couldn't have linked out secretly without knowing that he wasn't the one that
Gurexi will never do so because he's supporting Baba Mohbad. He will never.
No, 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 Paparano.
No, I disagree with that.
I disagree.
I disagree.
Why would Gurexi come and Baba naked?
I disagree. Honestly, I disagree.
I disagree. But I disagree.
I disagree too.
I disagree.
Are you serious right now?
I disagree. Gurexi can go on. No, If Goresi have that tape and if you have that video, something like that, he can easily use another number to expose it.
No, he cannot do it. It's The only way Guresi will do it.
Those Goresi's own is open like this, believe me.
Guresi will do it.
They messed up big time, and Baba's own is just, they are just talking about it.
If they born Guresi, that is what they are using to hold the man down. If they born Baba Mohbad well, make it chase all of this when they go. They will use what they have against him to hold him, to blackmail him. What I say, the time that Bukola Jesse, listen, when Bukola Jesse was no longer together with Baba Mohbad, did you see what she did? She called him a thief, called him everything, bring out everything to destroy him. But right now that they are back together, why is she not destroying Baba Mohbad? Because they are back together. Wait until they find.
Papa, can you hear yourself? Because
Did Bukky Jesse ever bring anything, any strong evidence to back what is saying up about Baba Mohbad? Apart from she's talking about it.
She said she has records and receipts.
She said so. Hold on. She said so, but did she bring it out? Did she bring it out?
You see, they quickly beg her. They beg her.
No.
Are you part of them?
No.
Okay, I want to ask a question. Okay, let's do this way. Let's do this way, right? So are you now saying that Bukky Jesse, from when she said Mohbad father is a thief, that she was lying?
What she made that is
Well, if you said, wait, wait, if Bukky Jesse said so, I will not be surprised because bloggers, they fight dirty. If you are into Facebook fracas for a long time, I'm there for a long time secretly, but you will not know. This is how they roll.
I will tell you something, right?
Hold on, hold on, give me some minute. Give me some minute. When they give somebody, they give her, somebody gave her, what's the tape for Dorcas back then. Back then, sorry, Mr. and Mrs. Dorcas, don't even mention her name again. Then he said, "Ẹ bá mi kìlọ̀ fún ọmọ yìí o, ẹ bá mi kìlọ̀ fún kó má jáde fún mi mọ́." Ó bá tún sọ̀rọ̀ any blogger, ó bá gbé gbogbo ẹ̀ síta ni. He was vibrating without having any evidences. Later on, people challenge her. "You promised to bring these things out." She has been dressed, she has been calling a lot of people. Before you know it, another bloggers bring everything out. He was not saying, ah, ẹni ó sọ fún padà fún mi tẹ́lẹ̀.
Are you saying when Baba
I don't believe what Bukky Jesse says with ordinary mouth without proof.
When Baba said, "Àlè Wunmi ló pa Mohbad," are you saying that he doesn't have evidence?
Where is the proof? Bàbá, kí bàbá gbé proof fún wa náà.
Baba lied. So Baba lied. Okay, wait, wait, wait. How many of you here?
Proof tó bá sọ pé àlè tó bá ní sùúrù, tó bá
How many of you here No, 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 wait. How many of you here agree with me that Mohbad father Joseph Aloba Oluwabami lied when he said that it is Wunmi boyfriend that killed Mohbad? How
Then he says further, listen, Baba, Hold on, Papa Pariano.
Baba disagree?
He never lied.
Baba said, hold on, Baba said further, ó ní àlè ló pa ọmọ yẹn.
Baba never lied.
Ní sùúrù, Baba now said further, listen, Baba now said, tó bá ṣe DNA ọmọ yẹn, máa mọ bí sùkú ọmọ yẹn ti wá.
No.
But we have to stretch it. You cannot talk just short.
Please.
We have to stretch it.
No, you are making it your own now.
Ṣé wọ́n ṣe Baba, but let's say the truth.
Mohbad mother say Baba ló rán èèyàn kan lóògùn pa.
Ẹ ṣé màmá gbé evidence síta? Ṣé wọ́n ní kí
Ṣé bàbá náà gbé evidence síta? Everybody.
No, ní sùúrù, Papa Yano.
Ó sọ̀rọ̀ lórí petition tí kíní kan Mohbad kọ. Bàbá gbé evidence síta, the petition Mohbad wrote is part of the evidence. So Baba can conclude like that. And Baba also said,
Baba said àwọn tó pa Mohbad orúkọ wà nù petition, right? And then now we relax now. When he was petition, he went to Elegushi, he went to beg. He went to Kolo Bebe.
Because it was threatening. It was threatening. So
Mr. Sharma, I am not changing words, so hold on, Papa Yano, má bínú jọ̀ọ́, má bínú jọ̀ọ́.
Bring the evidence of the I want to see the evidence of the
Mr. Sherman, I'm not changing words, and I never lied against you. People that are there on my platform was there. They can bear me witness when they ask you those questions and you answer. So I put the question to before we go to that part of DNA. Then I put the question direct to that have they seen that threesome video
All of those who are saying Wunmi kill Mohbad, where's the evidence? Ẹ máa gbé evidence yín jáde, àwọn tó ní burúkú gbogbo. Where is concrete evidence?
of Baba Mohbad doing that, masturbating himself?
When vengeance say Wunmi kill Mohbad, where is vengeance evidence?
Has anybody seen a year Baba Mohbad was masturbating himself on a video, or Baba was on the poster?
But why even bringing Baba's matter into this other
The kokoro was showing.
Yes, now.
We need to ask the question so that that they are the
We need to bring it. We need to bring it.
wọn ò túmọ̀ sí pé ká má sọ sí wọn náà. But that's the point.
Guresi can never ever bring anything out that will destroy Baba Mohbad.
Never. As long as it's benefiting. As long
Never, as long as it's with them.
Ní nǹkan kan tí Gòrẹ́sì bá ní nǹkan, you know how to go about it.
A lot. Why you people talking like this?
Ẹ gbàgbé.
Kò lè ṣe sẹ́, má kò lè ṣe à. Bàbá Mohbad. Okay, Golden I want to ask a question right now. Okay, why is it that Baba Mohbad is not getting justice? Because they hold him blackmail. Tó bá ṣe léyìí, a máa drop everything. He's cooperating. If dem born Baba Mohbad well, make e comot Muyiwa, comot Gurexi, comot Bukky Jesse. Make you see wetin dem go do am.
Let me correct something.
Ọmọ bá yẹ ẹ̀jẹ̀, wọ́n bá yẹ ẹ̀jẹ̀ in seconds. Tó ń bá bí dáwọ́ challenge ẹ̀.
Let me correct something.
Make Guresi bring evidence come out whether Baba
Let me correct something.
Make
Let me correct what you listen.
Baba na the Baba no speak out.
Bukky Jesse is not working for Baba.
The best time to know what's up between two friends, let them fight.
You see, he said Bukky Jesse is not working for Baba.
They will not betray each other.
Yes.
Let them fight, and you will know their secrets.
Why you say Bukky Jesse is not working for Baba?
Now this is what happened.
Working, that is the main person working for Baba.
Let me
What are you talking, Jesus?
Mickey, let me correct that correction Papariano said, where that statement came out. And I've always been saying it, and that is the fact. It is not about DNA. And please get this thing correctly. It's still fresh in my brain. It's not about DNA. Though we were discussing. Now, where the DNA now came in was that wọ́n ní kí àwa lọ ṣe DNA. Sorry, I'll be speaking Yoruba because I wanted to say it the exact way we were discussing. So we were discussing in Yoruba. Papa, you can then help me interpret. Okay. Pé kẹ́ wá lọ ṣe DNA nǹkan kan, ṣùgbọ́n wọ́n ní kí bàbá wa sign pé whatever the results, whatever the results, Baba is not going to come out to say it. So that was what they were discussing underground, and they brought it to our meeting. And I said, "Baba, don't try it. Don't sign anything with anybody. You can go and do the DNA. If you find out that it is not Mohbad's son, whatever you people want to agree, whether you want to adopt, fine. And if you don't want to adopt, you say it, I am not adopting. But don't sign that whatever the results, you will not bring it. Don't sign it. I was saying it. Don't do it." Now, we now got to the point of, Baba, ṣé bí Yorùbá ni wá? Ọmọ Yorùbá ń gbogbo, ẹ jẹ́ ká gbé ọmọ yìí lọ Èkìtì. Ẹni bá ṣekú pa ọmọ yìí, ọjọ́ 7 péré ló ní. Kí ló ń ṣe yín tẹ̀ ń ṣe bí kìíní? Ẹ gba nǹkan yín, ẹ gbé nǹkan yín wá, ẹ bá mi gbọ́mọ mi. Ẹ já lọ sí Èkìtì. Ó ní ohun tá a ṣe sí i. Bàbá náà ṣe ń no, ṣe mọ̀ pé pásítọ̀ ni mí, èmi ò lè ṣe bẹ́ẹ̀ yẹn. So bó ṣe sọ pé ṣe mọ̀ pé pásítọ̀ ni mí, kò rẹ́ sí kàn ní shut up. Pásítọ̀ ni ẹ́, o ò lè ṣe kí ni, ṣùgbọ́n tó bá jẹ́ túsàn, o lè ṣe. That is how that statement came out. And that is the fact. Thank you.
So, how many things did you say? Did you say? You first talk about the DNA, right? Hmm?
Yes, we talk about DNA.
So they were trying to convince him to sign on that DNA, which he refused, right?
Yeah, that he should not, whatever the result is, he won't come out to say it. Nobody will hear it.
And he said he's the pastor.
No, that means you are missing Papayano.
That's not where it's Don't, that is not where
Okay, he said he cannot do it. He said he cannot do it.
Don't he
Yes, he said he will not sign it. Let's
Kò sí bẹ̀bẹ̀rẹ̀ ìjọ ọmọ 1 years old, 1 year old rather, tó ń kọ́ ní nigga style, ó máa wà láàrin àwọn amúgbó. So kí lẹ feel, kí lẹ expect?
Àbí nǹkan tó ń rí ló display.
Wọn kẹtàn o, wọn kẹtàn o, wọn kẹtàn lé alọba o. Bàbá ló ní àwọn náà observe tó tọ́ àwọn kẹtàn. Ẹwọ ẹjẹ àgbàgbé ọ̀rọ̀ ọmọ yẹn kò yé yín, torí tó bá máa sọ́ǹsì wọn ní bóyá wọ́n ń drag wọn. Ó ti yé yín. Kàrímọ́ ló sọ fún wa pé
Another.
Kàrímọ́ ló sọ fún wa, àwa náà dé kò tiẹ̀ sí tó kàn wá. Ìkan tó kàn wá ni pé ọmọ yẹn ò ṣọmọ Mohbad, kí Wùnmí gbọ́mọ lọ fún bàbá ẹ̀. Ọmọ yẹn ọmọ ọkọ ni, kò ń ṣọmọ ẹ̀. Kó júwèé lé bàbá ọmọ fún. That is it. Wọn lè fọmọ ọlọ́mọ wá kó ogún ológun.
Swear no.
Ah. Ó yẹ kó tọ́jú ọmọ yẹn, kó tọ́jú ẹ̀ jàre. Ọmọ yẹn lùkú òun mi fẹ́ sọ̀rọ̀.
Òun fúnra rẹ̀ balẹ̀ mà. Òun náà ọkọ ẹ̀ kò balẹ̀, ó ń fagídí ṣe ni.
Ọkọ ẹ̀ ní balẹ̀.
Ọkọ ẹ̀ balẹ̀, tẹ́ bá tẹ́lẹ̀ ló ti máa ó máa.
Is it culture? Ẹ rí pọ̀ ọmọ yẹn gan, ó look sick.
Ọkọ ẹ̀ ò balẹ̀.
Ọmọ yẹn ò wà healthy.
Wọ́n tí mo sọ náà ni Mo ti ń sọ ti pẹ́ kọ́mọ yẹn ò mú kẹ́hìndé.
Ó look sick.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Naturally,
Ẹ wo kíní tó ṣe lánàá. Kíní tó ń ṣe lánàá tí gbogbo wọn ń tọ́ àbíṣẹ́jọ́ wọn ṣe wá mẹ́rin tó ń ṣe. Ṣé ló ń fi fúláwà bojú? Gbàgbọ́ tó tún bá gbọ́ tí wọ́n ń bọ́mọ ẹ̀ ṣeré. Ó kàn jókòó sí kọ̀rọ̀ kan ni ó lo straw hat, ó fi dá shade sójú. Òun gan fúnra rẹ̀, ara ẹ̀ kò yọ sí gbogbo nǹkan tó ń ṣe yìí. I don't know. At the end of it, bóyá kó sáré jáde kó tètè sọ nǹkan tó mọ̀ so that òun gan á nífọ̀kànbalẹ̀ ń gbèsè ayé ẹ̀ at this age. Torí bó ṣe ń lọ, kò lè nífọ̀kànbalẹ̀ táyé máa fi parẹ́.
Àmín, àmín.
Yes, ma.
Ẹ má jẹ́ ń parọ́ tán yìí.
Kalẹ̀ so màá máa gbọ́, màá fẹ́.
Ok.
Láti ìgbà tán ti bí ọmọ yẹn, ẹ jọ̀ọ́, ìfọkànbalẹ̀ wo ni wọ́n fún ọmọ yẹn? No, káàtẹ̀ wá yọwọ́ pé SS, ẹ jẹ́ ká yọ SS, ẹ jẹ́ ká yọ genotype kúrò. Ṣé ọmọ yẹn fúnra rẹ̀ ní ìfọkànbalẹ̀ ní ọjọ́ kan? Ok, ká ṣàṣọ pé bóyá láti a month títí di 5 months ó gbádùn kí Mohbad tó kú. After ìgbà tí Mohbad kú, ẹ jẹ́ sọ fún mi, rest of peace of mind wo lọmọ yẹn ní?
Ọmọ tó tẹ̀ tí ń gbé lọ show at 5 months.
5 months, èpè tó ń gbà gan
Ọmọ tó ti ń gbé lọ show láàrin àwọn amúgbó.
Èpè tó ọmọ yẹn gan gbà lọ́tọ̀. Ọmọ yẹn gan ò ráyè fílẹ̀ kó free. Gbogbo ibi tó ń lọ, ó ń dì mọ́ra.
Wọ́n tún gbọ́ ọmọ náà ṣe pé.
Even the stress alone is too much for that young boy. Ó ń lọ Tanzania is a thing tó bá yẹ pé tó bá ṣe gbogbo issue yìí, Tanzania tó ń lọ, tó bá yẹ pé one week ló yẹ fi ló lè fílẹ̀ sílẹ̀ pẹ̀lú èèyàn tó bá mọ̀ pé trust go everywhere tó ń lọ ló ń dì mọ́ra lọ. Àwa lè sọ bóyá Pásítọ̀ Fúnkẹ́, ẹ̀jẹ̀ bá wa mute. Àwa lè sọ bóyá gbogbo ibi tí o bá gbé lọ tó mọ̀ pé àwọn public máa rí ló ń dì mọ́ra lọ o. But everywhere you
You have the floor.
No, ọmọ yẹn is stressed out. Children doesn't need all those stress. No stress. No, they don't need it.
But why would we get that?
If you are caring enough, you will keep your child at home.
At home. Wọ́n fi sílẹ̀ wá lọ. Even eléyìí tó lọ
You keep your child at home. It's all right.
Wedding ló lọ, ó ṣe pé kó lọ gbọ́kàn fúnra rẹ̀ kó nífọ̀kànbalẹ̀ ní gbé sílẹ̀ bí i 3 days ló fẹ́ lọ, lọ kó dé. Tó bá fẹ́ lọ interview, wàá dì mọ́ra lọ. Bó bá fẹ́ lọ, ẹ wo gbogbo interview tó lọ, ó di ọmọ yẹn mọ́ra lọ ni. Ọmọ yẹn tí ó ti sún, ó ti rẹ̀ ẹ́. Ìtò máa sùn nínú mọ́tò gan táre ò ní balẹ̀. Ẹ wá ní kó má look sick.
Exactly.
He will look sick. For me, the stress
It's true, mummy ẹyin ojú. Ó ti pọ̀ jù. Ó lọ sẹ́niwẹ̀, wọ́n máa kọ́ ọmọ, wọ́n máa gbọ́mọ dání. Ó níbi tó lè gbọ́mọ ẹni tó lè fún tó lọ bí tó fẹ́ lọ. Ah ah, ṣé yìí náà wà ní kìnìún tí wọ́n ti wà bí ọmọ mi ń ṣe lọ party. Mi ò ń gbé ọmọ ọmọ mi bóyá tí mo yẹ ní baby lọ́wọ́.
Èmi gan
Mi ò ń gbọ́mọ mi lọ party. Mi inú bá mi ò lè wà comfortable.
Mi ò ń gbọ́
Ó lè gbọ́ lọ síbi tẹ́rọ pọ̀, crowd, oríṣiríṣi èèyàn máa tọwọ́. No, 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 no. Mi ò ń gbé lọ o. Mo ní daycare, mo níbi tí máa ń drop ọmọ mi sí. Tí bá dẹ̀ dé, mo lọ gbé ni. Màá gbé ọmọ lọ pa. Even tó bá ṣe party tí mo yìí fẹ́ ṣe lẹ́jọ́ mẹ́ta yìí kan, ó máa ṣe àwọn tó ń bẹ̀ mí pé kí n má yẹ kó lọ school lọ́jọ́ Monday, wà láì máa dé ó lọ. Tó bá dé lọ́sàn-án bá mi bẹ̀. Èmi ò like wọ̀ṣọ̀wọ̀ṣọ̀ kọ́ máa fọwọ́ ra ọmọ lára yé.
Èmi gan mi ò ń gbọ́mọ lọ party.
Kí ẹ máa fọwọ́ ra ọmọ lára fún mi, I don't like it. So mi ń drop, yes, ayé yẹn á da tó tán. So irú ẹ̀ tí wàá yẹ pé ká ní ẹgbẹ́ ọmọ lè mi ò ń gbélé.
Tó yẹ lọ yóò lọ ni. Ah, èmi. Ó mọ máa gbọ́mọ mọ́ra kiri ni. Mo lọ bí agbọ́mọ yẹn dání. Kò síbi tó lọ tó gbọ́mọ yẹn lọ. Ah, ah, ọmọ yẹn ò sí báwọn ẹgbẹ́ ṣe eré.
Atẹ́gùn gidi ò wọ ọmọ yẹn lára. Atẹ́gùn gidi
Owó ọmọ yẹn, God bless you. Ọmọ yẹn ò réyàn bá ṣeré, òrọ́wọ́ ẹgbẹ́ bá ṣeré.
Ó wá wà láàrin àwọn àgbàlagbà.
No, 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 no.
Ó wá wà láàrin àwọn Bọ́ọ̀lù ẹ̀ fẹ́ kó wù wá.
Ẹ ayé yà dà láti bá
Bọ́ọ̀lù ẹ̀ fẹ́ kó wù wá.
Bí adult ni.
Bless you.
Bí adult ni, because kò bá àwọn ọmọ ẹgbẹ́ ṣeré. Ọmọ kékeré ẹgbẹ́ mélòó ló ń bá ṣeré? No, kò rí wọn bá ṣeré.
Gbé ṣòkòtò
Òun àti ìyá àtọwọn àwọn ẹ̀pọ̀n ìyá ẹ̀, àwọn àlè gbogbo wọn àti bàbá ọmọ ọlọ́jọ́ ń ṣeré. Kò sọ̀wọ́n ọ̀rẹ́. Ah, no, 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 no. Kò dá, mi ò bọ́ sí. Ó ti fọ́mọ yẹn mọ́ra jù. Èèyàn gbọ́dọ̀ máa fọ́mọ mọ́ra tó tó yìí. Kí ló dé?
Point wo ló fẹ́ prove fún wa? Point wo ló ń try láti prove pé you are a caring mother?
Ó ń gbé sá kiri ni. Ó ń gbé sá kọ́ bàbá lè gé orí ẹ̀ ni.
Àmọ́ nígbà tí ìhòòhò ẹ̀ máa tó máa leak out o, kò gba àrílè àmú bẹ́ẹ̀ o, kẹ́ bá lè mọ̀ pé ọmọ wèrè lọmọ Wùmí yìí. Tó bá pẹ́ lóòótọ́ bó ṣe ń dìmọ́ra kiri ló ń dìmọ́ra lọ ṣe tibítibí, ó yẹ ká rí ọmọ yẹn ń bẹ̀. Wùmí àní fake life ẹ̀ pọ̀ ló fọ ọmọ. Ọmọ yẹn ní dress, ó ní dress. Ọlọ́run, ọmọ yẹn sì máa padà gbé ẹ ṣépè fúnra rẹ̀.
Honestly, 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 environment tí ń raise ọmọ náà gan, ṣe àwọn náà kọ́ là ń rí yìí? So sad.
Àwọn advisor lórí burúkú tó ní náà, àwọn advisor lórí burúkú, àwọn godmother olórí burúkú tán lè pé kán bá sòótọ́ ọ̀rọ̀. Àwọn
Tó bá pẹ́ jẹ́ kó tó pẹ́ tí
Ṣé godmother náà tó ti ń
tó pẹ́ tí jẹ́ kó bọ́ síta from the beginning. Lápẹ́ jẹ́ kó síta from the beginning, kó sọ ọ̀rọ̀ ẹ̀, gbogbo wọn á save ara wọn, gbogbo nǹkan tó ń kóra wọn sí i.
Wọn ò mọ̀ pé ó máa dé báyìí.
Ó fún lọ́kàn balẹ̀, ó sì wọ́n tó fẹ́ ṣe. Wọ́n ẹ fẹ́ òun expect ọtí gbogbo à ta ni ordinary carpenter tí ò lè otherwise ẹ nílò ẹ̀ ń bá ọmọ ẹni ẹlẹ́ni kẹ ti clean kí bàbá láì tiẹ̀ ti sọ bàbá ẹ pé ó ti kú. I have never seen such manner of disregard láyé mi. Ọmọ èèyàn kú, ẹ̀ sọ fún àá ẹ̀ ń bá mi, ẹ̀ ti ń prepare fún sísìn as pé kí ni total disregard náà fún bàbá yẹn. Ó bọ́mọ ẹ̀jẹ̀ o, kò bọ́mọ ẹ̀jẹ̀, it's not even the issue. Òun ló bí ọmọ ẹ̀. So kí lẹ ṣe ẹ lọ sí ọmọ ẹ wá sọ kí lẹ ti sin, ẹ ti sin nìyẹn as pé torí kò lówó, kò lẹ́jẹ̀ lọ́rùn. Àwọn máa jìyà ẹ̀, wọ́n láti jẹ̀yà ẹ̀, gbogbo wọn pátápátá tó wà involved, they must pay for it. Ó tún wá ẹ tún ṣe yẹn tán, ẹ tún fún bàbá oníbàbá lọ́kàn balẹ̀, ẹ tún try láti oríṣiríṣi rọmọ, ẹ tún rope oríṣiríṣi, ẹ tún fẹ́ rope ẹ̀ṣẹ̀ tẹ́ ẹ̀ṣẹ̀ mọ́ lọ́rùn lẹ́yìn tẹ́ gbọ́mọ lọ́wọ́ ẹ̀. Ẹ tún fẹ́ parọ́ mọ́, ẹ tún fẹ́ rope, ẹ tún recruit àwọn èèyàn kó máa frustrate bàbá oníbàbá. What height of wickedness is that? Ah ah, Ọlọ́run dẹ̀ wá fi àjùlọ ẹ̀wọ̀n wọn. Ọlọ́run gbọ́ àwọn èèyàn dé fún bàbá yẹn.
Àní ẹ̀san bàbá Mohbad, Ọlọ́run máa gbà lára gbogbo wọn. Á gbà lára Ìyábọ̀ Òjó, á gbà lára Tonto Dikeh, á gbà lára Sanwó-Olú, á gbà lára PS, á gbà lára Latisneh, á gbà lára Yomi Tatúniná, á gbà lára Andy olórí burúkú tó ní kí.
Gbogbo
Andy dànù ṣó ti wọlé ni.
Ẹ
Òun àti ẹlẹ́kùn ẹ̀.
Ẹ.
Ẹ̀ kí ló dé? Sọ́rí jẹ̀rin. Mo fẹ́ ọ̀tọ̀ nìkan tó ń pè orí fóònù ti yí.
Andy ní ẹ bùrọ̀lá tí anybody ò gbúdọ̀ sọ̀rọ̀ DNA lórí platform yín, because DNA yẹn, bàbá fẹ́ fi gba ogún ni. Tẹ bá gbọ́ tó ń sọ pé no to DNA lórí platform olórí ẹbí àwọn òpònú, Ó ní nítorí DNA yẹn, bàbá fẹ́, wọ́n fẹ́ fi prove bóyá bàbá Mohbad ló ní Liam. So tó bá dẹ̀ ti prove pé Mohbad kan ló ní, gbogbo ogún jẹ́ ti bàbá, pé so kán má bá wọn advocate.
Ẹ mọ̀ Wọ́n mọ̀ pé kò ń ṣe ti Liam, kò ń ṣe ti Mohbad ní already. Àwọn náà ti mọ̀ pé kò ń ṣe ti Mohbad ní wọ́n yà.
Ọjọ́ tí mo gbọ́rọ̀
Tó bá fi gbogbo gbàgbé náà nìyẹn. Ṣé bàbá tiẹ̀ ni ò bá kó fún? Àbí ṣé ó fẹ́ wùn mí ni?
Ibẹ̀ ni mo ti wò fún àwọn people in wicked láti òde lè sọ wípé no, ẹ má jà ṣe bẹ́ẹ̀, ẹ jẹ́ ká bá wọn ẹni wá rí tójú òun ní ká sọ.
Owó àkókò ó wà important.
Ìjọ tí mo gbọ́rọ̀ yẹn, mo ní Andy ò lè kúre sẹ́ẹ̀.
Àgbàlagbà.
Andy ò lè kúre, tó bá kúre kò ní sùn re. Ẹ sọ̀rọ̀.
Àmín.
Mo mute fún yín ni màá ẹ sọ̀rọ̀, mo mute fún yín ni. Mo mi sí culture, mo mute.
No, I was just saying pé, oh, okay. Ẹ pé àwọn àgbàlagbà kan tó ń jẹ́ kó tó ń bà mí inú jẹ́ jù gan bẹ́ẹ̀ gan again ni pé most of these people tó ń go against bàbá yìí, ẹ máa mọ́rú Ọ̀túnba, ṣé Ọ̀túnba àbí kí ló ṣe pé lẹ́yìn tí wọ́n gbé kinní ẹ̀ jáde àti Kàmá àbí kí ló ń jẹ́ tó ń gbé kinní ẹ̀ jáde ọjọ́ mẹ́ta yìí. Àgbàlagbà ni yín and wọ́n á ti bí àwọn ọmọ tó tó age boy yẹn. Ṣé ẹ gbàdúrà rú ẹ̀ fúnra yín? Ṣé wọ́n lè gba irú ẹ̀ tó bá jẹ́ pàwọn ló ṣẹlẹ̀ sí?
Ó ṣe máa rí fún wọn nìyẹn.
Ṣé ẹ̀yin lè gba irú ẹ̀?
Wọ́n ní mobile.
Àgbàlagbà ní Láti náà fúnra rẹ̀.
Mobile phone forensic, mobile phone forensic for don there, for don there.
Yomi àti Papa Bingo ló bá wọn ṣe yẹn. Tòbí yẹn náà ní scientist ló, bóyá lab ẹ̀ náà ti ṣe, bóyá lab Papariano náà ti ṣe.
Ẹgbẹ́, ṣé lóòótọ́ ni láti lọ bẹ Papariano? Ṣé lóòótọ́ ni láti lọ bẹ Papariano?
Nǹkan tí mo wò, mi ò mọ̀ bóyá ó bẹ̀ ẹ́, but
Ṣé kò ìṣèbó tí lọ platform ẹ̀ náà, ó bẹ́ẹ̀ náà.
Ẹ ó ń lọ platform ẹ̀ bẹ̀, ó ní ó ń bẹ̀bẹ̀ bẹ̀mí ò wá mọ̀, mi ò lè sọ pé pàtó pàtó nǹkan tó sọ pé ẹ má bínú, ẹ nǹkan tó ń mí nǹkan nìyẹn. Ẹ lady kan náà call mi ò rántí kan náà tó ó apologize fún mi pé tó má bínú wípé nǹkan tó ń mí nǹkan nìyẹn pé Ó ṣe ló ń ṣe bí omi tútù ń bẹ̀ yẹn o, ṣe ló ń ṣe bí omi tútù
Mobile device. No, ṣé kìí sọ sí culture, sí culture.
Wọ́n wá bèrè lọ́wọ́ ẹ̀.
Ẹ má bínú pé mo bọ̀rọ̀ lẹ́nu yín. Sincerely, Sincerely, ká má parọ́, kémi má parọ́, Láti tutù.
No problem, no problem.
Ṣó yẹ yín? Láti tutù. Bọ̀ bó ṣe tutù yẹn, Láti daft. Sincerely, tá bá yọ wọ́n pé mi ò like ẹ̀ mọ́ pẹ̀lú nǹkan tó ṣe fún bàbá rẹ̀. Láti is a very gentle person, sincerely, but he is not intelligent. Tó bá yẹ kí bóyá tutù yẹn, ó wà intelligent. Ṣé ní gbogbo rẹ̀dẹ̀rẹ̀dẹ̀ tó ń ra lára ò ní ra lára. He is not intelligent at all.
Greedy, ó tún greedy.
And, yeah, and you will never see him in the midst of the intelligent ones. The intelligent ones tó máa put it to the right path. Ṣé eré olórí ẹbí àwọn dìndìnrín tó ń fún yẹn, ó máa ń gbé ego ẹ̀ sókè. Kò ń gbére ẹ̀ wálẹ̀ láti lè jẹ́ kó mọ nǹkan. If not, tó bẹ́ẹ̀ sọ pé ó ń sọ̀rọ̀ tútù lọ́dọ̀ Papariano, mi ò sí bẹ̀ bọ̀. Ó tutù bọ̀, kò lọ́pọlọ. Kò ní ọpọlọ
Èmi náà from the beginning tèmi náà mọ̀, mo rí àṣeyàn tó gentle nítòótọ́, torí mo rántí in the past tó bá ń sọ̀rọ̀, mo máa ń like bó ṣe máa ń, I just like the way tó ṣe máa ń head kínní tó máa táwọn èèyàn máa sọ̀rọ̀ tó máa mo kàn like alright, but at a point mo kàn follow ẹ̀ nígbà tí mo àgbà lè àti sẹ́yìn mo wá get confused. Ẹ máa lọ stage yẹn ni we are all together, ẹ máa tún tó bá dọ̀la ó tún ti ń sọ nǹkan tí Láti yẹn. Ó pẹ́ kí n tó accept pé Láti máa ti ó máa ti di tán tòótọ́. Ó pẹ́ kí n tó accept ẹ̀. Ọjọ́ kan ó kàn sọ̀rọ̀, mo kàn follow ẹ̀ ní pé no, I can't be doing this.
Ṣẹ́rí kíní táwọn Ṣẹ́rí kíní táwọn èèyàn ṣẹ̀ rí sìn, èmi ti rí before now o.
Mo kàn follow ẹ̀ ni.
Ṣé mo bá tí mo ti fi làtílẹ̀ tí bá rántí ìgbà kan tó drag York Daddy, tó bú táwọn tó ṣe àwọn panelist lẹ̀, tó ń bú máa yẹn just because fáwọn panelist.
Èmi tí ẹ̀rọ pé wọ́n ní personal issue ni.
Ẹ jẹ́ n sàn kan. Ṣé àwọn tó wà lórí platform láti yẹn, ẹ inferiority complex ń bá wọn jà. Wọ́n ti fi bá wọn York and co yẹn, òyìnbó tó ń sọ yẹn, ẹ mọ̀, they cannot come and engage as well ní pẹ̀lú òyìnbó. But tẹ́ bá sọ òyìnbó náà, they can always say Yorùbá, ẹ get. So inferiority complex tó ń dà wọ́n láàmú yẹn, tó bá ti wá rí àwọn people yẹn, ó kàn ní ìlara fún wọn naturally. They want to, wọ́n fẹ́ dáàrin Láti àtàwọn yẹn, wọ́n fẹ́ dáàrin wọn rú, and they did it successfully.
Daddy York dẹ̀ ó try ẹ̀kọ́ dàrin òru, ó try torí kò
Ọjọ́ yẹn ni, ọjọ́ yẹn lèmi ìgbà tíjà yẹn ṣẹlẹ̀ lọ́jọ́ yẹn, mo pé mo ní, mo dẹ̀ ń sunkún lọ́jọ́ yẹn because nǹkan táwọn people yìí ń ṣe lórí ó ti pẹ́ tí Láti ti gan o. Mo tún pé mo ní ìlànà Láti, ẹ má gba àwọn people yìí láàyè. Wọn wèrè kan wà níbẹ̀ tó ń pè ní Mama tí kinní kan, ọmọọṣẹ́ Kúdí ni. Ìyẹn ló ń dáná sí kinní ẹ̀. Mo dẹ̀ pé Láti, Láti dẹ̀ já mi dànù lórí fóònù. Wọ́n dẹ̀ useless bọ̀dá yẹn. Ọjọ́ yẹn ni mo wọ̀n follow wọn. Tí Kàrímọ̀ ò tiẹ̀ ti bẹ̀rẹ̀.
Òun kan ti realize.
Ọmọ tí, God bless you, ọmọ tí Kàrímọ̀ ò tiẹ̀ tí jẹ́ rárá rárá. Tèmi ti orí bọ̀bọ̀ yẹn pé kò lọ́pọlọ ní ìdẹ́lẹ́ máa tẹ̀lé ẹni tí ò lọ́pọlọ. Ṣé kí n tún máa gọ̀ sí ni àbí kí n máa gbọ́n sí ní èjì mi? Ah. Láì ṣe pé nítorí justice máa mo ṣe mọ Láti mi ì mọ̀ for any other thing. Justice dẹ̀ ni mo bá wá. Tí justice bá ti tán, mo gba ibi tí mo ti wá lọ. So and Láti bó ṣe wà yẹn, Láti ó lè trade anything fún viewers ẹ̀. Ṣé rí viewers ẹ̀ yẹn, kò fẹ́ kí kankan lọ o. So gbogbo ọ̀rọ̀ justice ẹ gbé dání yìí kò kan Láti o. Justice ẹ gbé dání ò kan Láti o. Kí viewers ẹ̀ má ṣàti já ni o, káwọn fans ẹ̀ má já ni o. Gbogbo ìtẹ́ ìsọ yìí ò kàn o. If not, nígbà tọ́rọ̀ bá ṣẹlẹ̀, bàbá sọ pé nínú petition, bàbá ní ẹ jọ̀ọ́, àwọn orúkọ tó wà nínú petition, ẹ jọ̀ọ́ bá mi pè wọ́n, kẹ́ ẹ bá mi béèrè ọ̀rọ̀ lọ́wọ́ wọn. Láti dẹ̀ mú orúkọ tó wà nínú petition, Láti dẹ̀ mú ó bọ́ sí kọjọ. Ẹ gbọ́, ẹ bá mi dá sọ̀rọ̀ yẹn.
Ah ah. Ah ah.
Ó ti pẹ́ tí Láti ti ya wèrè. Ṣé orin tí bàbá ń kọ kọ́ ló yẹ kó bá wọn kọ pé ọba kí lorúkọ yín wà ní petition?
Exactly.
Láti dẹ̀ ń kọrin, ó dẹ̀ kọrin bíi mẹ́ta fún ọba.
Ṣé lè tán wá confirm ní sí pé fake petition ni ṣé yẹn?
23. No.
Ṣé petition tó ní pé fake ni nísìnyí?
No. No, ìtí ọba ìtí Mohbad kọ fún tó ní ọba ipe ọba náà máa pa owó tí yẹn ni.
Ah, ìyẹn ló wá fi ń kọ. Oh my God.
Ó kọrin fún ọba. Ọba sọ wípé ọba ní orúkọ ọmọ orúkọ petition kí ọmọ òun tó kú.
Mo ti kí ló dé? Mo ti lọ́jọ́ lọ. Mo ti ẹnà tó silence ló wà. I never knew it was. Eléyìí dẹ̀ mo lè yọ síta because mo máa need the charge.
Lórí ìyẹn.
Lórí eléyìí kò sí kíní bẹ̀.
Sweet, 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 ẹ mute, ẹ mute.
Ìwádà orí eléyìí ni ẹ ti àti ẹ̀.
Mo ṣàpè pé mo ní bóyá lè gbé kòkòrò ní silent.
Sweet, ẹ mute o, sweet sugar.
Mo ti mute wọn, mo ti mute wọn.
So ríkọjọ ṣe ń gbọ́ kí Mohbad tó kú, Mohbad kọ petition, ó kọ orúkọ ọba, ó kọ orúkọ Sam Larry, ó kọ orúkọ Obele. Ó láwọn mẹ́ẹ̀ẹ́ta yẹn pé kán bá wọn, kán pè wọ́n, kán béèrè kí ni reason, kí lọ́mọ wọn ṣe fún wọn tán fi ń nà án. Tó dẹ̀ sọ pé ìjọ́ táwọn bá rí àwọn máa pa. Ìwọ dẹ̀ jáde, oní bàbá lòun bá wá justice, ìwọ dẹ̀ kọrin fún ọba. Ọba yẹn kì í ṣe bí orí mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀. Ẹ gbọ́.
Ah, over no. Ah, ah, ìgbà yẹn gan ló yẹ kéèyàn ti fura sí. Ìgbà yẹn ló yẹ kéèyàn ti fura sí. Ah ah, no. Ọba tó yẹ kó ó wà under his lọ lójú everybody ńgbà yẹn, everybody attack ńgbà yẹn, òun ni wọ́n wá ń kọrin fún.
Ìkà ò jẹ́ ṣe tiẹ̀ bẹ́ẹ̀ náà, tó bá yẹ pé nǹkan bẹ́ẹ̀ ló ṣẹlẹ̀ tó.
Ṣé o pé tí Láti yẹn dùn mí o? Tí Láti yẹn dùn mí. Ó fẹ́ sọ pé gbogbo wọn tó kù
Ṣé mọ̀ pé títí Láti ò ṣe dùn mí? Ṣé mọ̀ pé títí Láti ò ṣe dùn mí? Láti mo ti rí pé ó gọ̀, it can be easily manipulated.
Exactly. Ẹ wo, ẹ tẹ́rí ìgbà míì kan tó bá ń ṣe show lọ, tó bá sọ pé láti máa sọ pé ẹnìkan á kàn tún dé, wọ́n á tún sọ nǹkan kan láti á tún change mọ́ tí bàbá yóò kò lè rórí tiẹ̀ fúnra rẹ̀ ni. Mo sì do what they say. Ẹni ẹ̀ tó tọ́ lẹ sọ ẹbí tẹ̀ ti bẹ́ẹ̀ èyí tó lọ ìgbà míì gan tó bá ti ọjọ́ iṣẹ́ ọjọ́ tó wà lórí platform Papariano yẹn níjẹta, clips ẹnìkan ní ẹnìkan post tí mò ń wò. In fact, I was almost crying for him pé bàbá yìí ó dẹ̀ kàn bá yí ẹ̀jẹ̀ báyìí. Wọ́n tún wá ń bè lọ́wọ́ ẹ pé Papariano bè lọ́wọ́ ẹ pé why tí kò ṣe stop Yomi nígbà tí Yomi fẹ́ ka nǹkan tó kà yẹn. Ó ní Yomi ò sọ fóun pé Yomi ò sọ fóun pé òun fẹ́ wá kà nígbà pé Yomi ti sọ fóun, òun ò bá ní kó wú bọ̀. Mo wá rò pé ṣé ìwọ gan tó bá sọ fún ẹ, ṣé kò ní believe ni? Irọ́ ló fi yẹn pa.
Kẹ́rí.
Tó bá sọ pé òun ti gbé forensic.
Láti ní the content, so láti máa allow Yomi láti wá kà.
Àbí kọ́tẹ́mi kan sọ ni mo ní irọ́ ló pa, kò bá máa ìgbà tó àṣírí wa tó rí pé irọ́ ló wá pẹ̀lú ẹ̀ṣẹ̀ wa sọ pé òun ò bá ti má jẹ́ kó kà. Ṣé òun gan fúnra rẹ̀ ṣó yé ni? Kò mọ túmọ̀ ẹ̀ náà. Èjì nǹkan tí èmi bá ṣáà ti sọ ni ó tí nǹkan tí èmi bá ti sọ ló right, so why would you have stopped him? Yomi ló ń control ẹ̀, òun kọ́ ló ń control Yomi.
Ṣe rí bó ṣe wà ẹ́, ó máa ti sú láti kò mọ ibi tó fẹ́ darí.
Ó ti sú, ó ti sú, ó ti sú, obviously ó ti sú.
ti Òun kò sí láwùjọ àwọn èèyàn, àwùjọ àwọn èèyàn gidi mọ́, ó ti sú. Ṣé báwa
Ó ti sú.
Ẹyin ojú àti ìzí ìkọ̀tù ẹ̀ẹ́dẹ̀ tún padà sẹ́yìn. Ẹni tó ti fi ṣàìṣàì ní àjẹbó yẹ kí bàbá bẹ gbogbo wa.
Àwọn wo ló ń jà?
Ẹ Bàbá ló yẹ kó settle gbogbo nǹkan yìí. Ó yẹ kí bàbá settle ni.
Àwọn wo ló ń jà?
Èmi wá ń bí pé tí a wá ń jà ní ọ̀hún abẹ́ ìjà, ìwọ ló ń jà.
Àwọn wo ló ń Ẹsẹ̀.
Tálẹ́ tó ń bá láti jà.
Ẹsẹ̀ wàláì láti Wọn ò gbúdọ̀ pé láti sáàrin wa mọ́, láti ti gbalẹ̀.
Òun ló ń bá rẹ̀ jà. Níbo?
In fact, ṣé rí ṣé kí n Ṣé kí n sọ nǹkan míì fún yín?
Ó ti gọ̀ jù.
Àwọn ohun mísìn tó bẹ̀rẹ̀ láti ilẹ̀ gan tó ń ṣorí burúkú, mo tún ní soft spot ju wọn fún wọn ju láti lọ. Kí ni reason? Láti wà lórí life, onílé sọ wípé bàbá fẹ́ arrest láti, láti ò béèrè evidence, láti dẹ̀ bẹ̀rẹ̀ sí ní drag bàbá. Ṣé títí di èyí ṣàrẹ́ evidence ọ̀rọ̀ tí onílé wa sọ yẹn ṣáàrí? No.
Ṣẹṣẹ àwọn ìwà wọn tó máa ń jẹ́ kí ara mi máa gbóná gbà mí nìyẹn. Ẹ kàn jókòó, ẹ jẹ́ form rọ́, ẹ kàn decide tẹ́bà, ẹ kàn pa ìyírọ́ mọ́ ẹni ẹlẹ́ni lẹ́sẹ̀ for no just cause.
Kẹgbọ́n, ẹ mọ̀ nǹkan tí láti ṣe lọ́jọ́ kan. Ẹ mọ̀ nǹkan tí láti ṣe lọ́jọ́ kan. Láti sọ fún bossman, "Bossman, I want to confirm something from you. Say yes or no." That time, bó ṣe ń tó òyìnbó wèrè ẹ̀ nìyẹn o. That time baba went to Abuja, did baba do threesome, yes or no? Bossman ní yes. Ó ní ó wá tẹ láàfin yẹn pàlàlàlàlà, ló wá rẹ́rìn-ín, ló ń jó, ló tún ẹ̀wà. Ṣé ẹjọ́, ṣé máa yẹn ni bàbá máa padà ló máa padà dáríjì? Ẹ̀yin náà wo gbogbo yẹn orí live ẹ̀ ní bossman tí wàá sọ fún pé pathologist ò sanwó, wípé ọ̀fẹ́ ni. Òun ni láti ṣe ń pariwo accountability, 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 wípé accountability tí bàbá ṣe kò tẹ́ òun lọ́rùn. Wọ́n wá lọ sí inquest, wọ́n wá béèrè lọ́wọ́ pathologist. Pathologist ní pé wọ́n san owó. Ah, mummy zikọjọ ẹ wá o, engagement yẹn ń dùn o. So wọ́n ní wọ́n san owó. That same platform ní bossman tún wá padà lọ, ló tún wá lọ sọ pé ẹ bàbá paid. Tó bá jẹ́ pé ẹ̀yin ni Láti, kí ló yẹ kí Láti ṣe fún bossman lọ́jọ́ yẹn? Tó bá yẹ pé orí òótọ́ ni Láti wà, ẹ ni Láti wà, ẹ sì ẹ dá sọ̀rọ̀ yẹn. Tó bá yẹ pé Láti wà lórí òótọ́, kí ló yẹ kó ṣe fún bossman? Ṣé kò yẹ kó sọ pé, "Bossman, mo ò fẹ́ rí ẹ ní life mi mọ́, mi ì fẹ́ irọ́"?
Torí ìgbà tí láti béèrè question lọ́wọ́ bossman, gbogbo wọn ti jọ sọ̀rọ̀ lórí green app.
That's true. That's true. Because ọmọ láti máa ń ṣe kí láti tó jáde. I know what I am saying.
Nǹkan tó fi ń béèrè question burúkú ẹ̀ nìyẹn.
Kí láti tó jáde. Even nígbà tó fẹ́ bẹ ọba, láti kọ́kọ́ gbé green app.
Ó pè mí náà.
Ó pè mí kọ́ Ó pè mí náà mọ̀ sí.
Ó pè mí náà.
Àtìgbà
Sọ ẹnu tèmi ló ti ń gbọ́ kínní, mo ní ẹ lọ bẹ̀ wọ́n. Tó bá jẹ́ ọjọ́ ìní tó fẹ́ fi Tó fẹ́ fi bá mi jà, bó ṣe máa sọ pé mi ni mo sọ báyìí.
Nítorí ẹ̀, gbogbo nǹkan tí láti máa wá, gbogbo nǹkan tí láti máa wá ṣe lórí live àti ò lè jáde lórí live, ọmọ kọ̀ọ̀kan ó máa kọ́kọ́ ti kọ́kọ́ ṣe ti green app.
Èmi tí mo gbọ́. Ó máa ti lọ sí green app láàárọ̀.
Ọba ti settle ẹ̀ ṣẹ́yìn tó bá ti wá wá sí live yẹn, ó ló ṣe máa ń ní Bọ́sẹ̀, ó yá, máa bọ̀ lókè, máa bọ̀ lókè. Ah, David máa bọ̀ lókè, Andy dà, ó yá, Andy. Wọ́n ti ṣe, wọ́n ti ṣe. So àwọn tó jọ ṣe meeting lórí green app yẹn.
Ó pè mí jọ yẹn létí 70 kílẹ̀ rò kílẹ̀ rò. Ah, ẹ má bẹ̀ wọ́n náà ni. Èmi.
Mi ò tẹ̀ sọ wá gbọ́ mi tẹ̀ ṣe pé mo tẹ̀.
Èmi sọ, ó gbóhùn mi jáde, ṣèbí ògbólógbò recorder ni. Mo ní
Láti sinẹ́ jókòó síbẹ̀ Má ṣe ránù kọjọ́ lọ tán, jókòó síbẹ̀ o, má ṣe ránù kọjọ́ lọ tán.
wọ́n lè lóhùn mi gbé jáde.
Láti sinẹ́ jókòó síbẹ̀ o, má ṣe ránù kọjọ́ lọ tán.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ pè nǹkan kan lórí àwọn ọmọọṣẹ́ láti náà ni káwọn náà wá sọ ìgbésí ayé family wọn níta. Kíní ló fún wa ní evergreen record yẹn, the music pivot ní sẹ́, ó fún wa jẹ ní gidi gan. Ah, ibo ni kíní mi wà? Ẹ dúró, mo fẹ́ fi kíní play kí ọlọ́rọ̀ kan lè gbọ́rọ̀ ẹ̀. Ọ̀rọ̀ ọlọ́rọ̀ ló máa ń dùn mọ́ wọn lẹ́nu. Àwọn náà máa mẹni tó ń ṣe tẹ́ǹsán family yín, wọ́n ní kẹ́ wá sọ síta. Sórí àwọn kan tẹ̀mí láìkì lọ́wọ́ tí mo wà, corona inquest ò tí ì ṣì. Ọ̀rọ̀ tí ọ̀rọ̀ lọ́rọ̀ lẹ́yìn máa ń gbọ́. Ok, ṣé ó máa ṣiṣẹ́ báyìí ni?
Olórí burúkú àyà ṣáájú ò ní dá òun ló kó àwọn ọmọ yìí kó lè bá fọ́ọ̀mù mi tó lọ fún wọn sí gúùpù tó ṣe fún.
Náà kò ṣe lè. Ah, ẹ má bínú, mo ṣì mú náà ní jẹ́ ń ṣe mú. Ah, ẹ má sọ̀rọ̀, ẹ̀yin jú máa sọ̀rọ̀ yín lọ. Ibo ló wà o, the music pivot?
Ẹ̀fọn láti lókùn tèmi ń wá lórí cyberspace yìí o.
Kò sí ibi tí kinní wà ní messages ló wà ń bẹ̀. Ẹ jẹ́ ń lọ wo orí kinní mi. Ọ̀rọ̀ onílé ni o, ọ̀rọ̀ onílé.
Ṣé níwọ̀n ni?
Ah, bí àbúrò ẹ̀ ṣe. Oh, bábúrò ẹ̀ ṣe jẹ́ ògbó àtàbúrò ẹ̀ gan ju hush puppy lọ. Ọmọ yìí mọ bàbá ẹ̀.
Ààrẹ onílé tí ò nílé.
Tàbúrò ẹ̀ ju hush puppy lọ.
Ààrẹ Ọlọ́run ṣe Monday olóyin mọ́ ọmọ mi lọ bí iṣẹ́, ó dùn gan fún mi.
Tẹ́lẹ̀ ni òun náà rèé, mo ti gbé jáde, mo rí i.
Ìlú sáà ká ń gùn ni òkè ẹ́ òfurufú wa ṣe rẹ́ nì.
Oríṣiríṣi.
Sí, ó wà dàbí oníṣẹ́ onílé dàbí hush puppy. Sí, hush puppy máa ń gbé fáwọn olùsá yìí ni o. Wọ́n ẹ bèrè lọ́wọ́ onílé sí báwo èèyàn tó mọ̀ orí wa mi báyìí, ẹ pè é tó wá nọ́mbà ẹ ní pé ìlú kò lá ẹ ìlú sì kì parọ́ mọ́.
Onílé tí ò ní.
Ọjọ́ tí mo bá bu olùsá rẹ̀, ọjọ́ tí mo bá bu olùsá lónílé, mo fẹ́ para mi wípé ẹ́.
Ok, ẹ̀gbọ́n ẹ̀ ni, àbúrò lòun jẹ́ sí ìlúsà yẹn tó ń pè nickname ni o. Wọ́n ní hush puppy gan máa ń bẹ́rí fún ni tí hush puppy fi ń bẹ́rí fún. Ah, àwọn eléyìí ti jí gbogbo the whole world. Aṣọ.
Báwo ṣe find out gan?
Àwọn èèyàn tí mo mọ̀ náà, wọ́n bá jọ wá sáùtì, wọ́n pé
Oh yeah, that's
orí burúkú wà mí find out. Mo ní bá jọ gbé ní the same complex.
Ó yẹ kí n sọ story ẹ̀ síta káwọn èèyàn.
Ta ni ọmọ olùsà? Ta ni ọmọ òjòdó Akínyọdé? Ọmọ òjòdó Akínyọdé sáfù wà ní.
Wọ́n ní ọmọ Òjòdú Akínyàndé, Òjòdú Akínyàndé, ta ni kò mọ Òlùsà?
Fẹ́ kú.
Wọ́n ti forúkọ bàbá wọn jẹ́ ló ṣe ń jẹ́ ló ṣe lọ fi alọ́ba sórúkọ ẹ̀. Wọ́n ti forúkọ bàbá wọn jẹ́ ló ṣe lọ fi alọ́ba sórúkọ ẹ̀.
Brother ṣì wà ní Amẹ́ríkà, FBI ló wá gbé ní South South. Àbẹ̀ ta family kìíní ẹ̀, ẹ̀mí yín á fẹ́ gbọ̀n ṣẹlẹ̀, ayé yín fẹ́ bàjẹ́ ni tó jẹ́ pé ẹ̀yin ò lè mú ọ̀rọ̀ àwọn family yín kẹ́ fi ṣe example, but ọ̀rọ̀ ọlọ́rọ̀ lẹ máa yọ ẹnu sí, lẹ máa fẹnu wú géètì sí. Ẹ ṣé 2013 yẹn, 2013 àgbógbó ẹ lẹ máa gbọ́n bí yìí. Ah, Kókódà, you know him. Wọ́n ní ọ̀gá Hushpuppi ni, kíyẹn jẹ́ ọ̀gá Hushpuppi. Ah, ah. Ayé àwọn family èdè wa bàjẹ́ pátápátá, wàá fẹ́.
Ó sì wà lẹ́wọ̀n Amẹ́ríkà ni.
Ó sì wà lẹ́wọ̀n.
Àwọn tó ti ó ti ń lo 12 years lẹ́wọ̀n báyìí.
Yí báyìí pẹ̀lú gbogbo nǹkan tábùrò ẹ̀ ti ní, lórí tábùrò ṣe trust ẹ.
Ó mọ̀ pé wọ́n máa gba percent, wọ́n máa ń gba percent.
Wọ́n gbé South Africa ti gba gbogbo nǹkan tó rí.
Kọfí bá gbọ́, wọ́n fẹ́ẹ́ drag ní ayé ẹ̀. Ó
Òṣìṣẹ́ ìlówó sí ẹ ní bóun kọ́lé bọ́s nǹkan oníkan yẹn máa sọ, èyí lè sọ tí ń bọ́ta sí ṣe.
Gbé jáde ní sí wọn máa sọ fún wọn.
Àbúrò onílé ẹ ó lówó dáwọn ṣọ̀bù ló gba ayé ẹ̀ ìfọlọ́wọ́ ṣẹlẹ̀ rẹ̀.
Èyí ò dé mọ́.
Ìlú sàrà ni onímọ̀ o ọmọ báyìí wà táwọn èèyàn social media ò tí ì ó yẹ tẹ́gbà tí social media yìí kò máa ṣe kí ni wọ́n pè náà 2013 lọ gbé.
Owó 2013 ló
Ó ṣe tábù ilé máa ṣe ni fóònù, wọ́n máa ń gba fóònù, container fóònù, container laptop. Apartment tí wọ́n ń gbé ní Pretoria, wọ́n pa apartment yẹn ní Wonder Park. Apartment tí tábù onílé tó ní síbẹ̀ yẹn, ó máa tó 20.
Ó ti gba gbogbo ẹ̀ dànù.
So onílé wa ń blame baba Mohbad because ṣé tí wọ́n bá díyàn gidi àti tí bàbá ẹ bá díyàn gidi, kí ló dé tí àbúrò ẹ ìlú ń sà, kí ló dé tí kò ṣe ṣe gbogbo owó tó ní láyé ẹ, kí ló dé tí kò ṣe ṣe nǹkan sí kí ẹ̀yìn ajẹ kẹbàlà property tó ń fi wọn ni ṣé àwọn ilé máa dì ní ẹ máa ojú ẹ máa bàtà wèrè náà.
Sójú Las Vegas gidi ni wọ́n là kúnrin àjò.
Bàtà tó fi ń ta lé nìyẹn.
The music ó ṣe máa ṣe another record eléyìí, òun bá òun láti gbé gidi wá fún wa ni.
Ṣe lówó tó bọ̀bọ́ yóò máa ṣe ọkọ sí Nàìjíríà, South Africa máa apartment tó wọ́n ní South Africa máa tó 30. Bọ̀bọ́ yẹn ṣe ó ti wà, àwọn FBI ti wá gbé láti 2013. Ẹ̀gbọ́n onílé gangan, àbúrò onílé yìí gangan, àbúrò onílé gangan.
FBI gbé kẹ̀.
Yes, ìlú ń sàlùkù ẹ̀. Wọ́n wá South tí wọ́n tún wá gba FBI ní 2013. Kí ló dé tí àbúrò ẹ tí ò ṣe ṣe nǹkan sí nǹkí ẹ̀
Abájọ tí ò nílé, tí ò nílé.
Kí ló dé táàbúrò ẹ̀ sà láàmú?
Ẹ má bínú, I will replay it again. Onílé, sori pé àwọn òbí tó bí yín, àwọn ti fail woefully. Àbúrò tiẹ̀ á òdì ní. Onílé, ọjọ́ orí tiẹ̀ mo fẹ́ yọ lórí àbúrò ẹ̀, kó jẹ́ wọ́n yẹ ló gbà lọ́wọ́ àbúrò ẹ̀. Àbúrò ẹ̀ ó ti ń gbé wírin gbogbo the whole world. How old ni tó fi kúrò lábẹ́ àwọn òbí ẹ̀, tó travel wá sí Saudi, tó ń gbé container phone? Ah, For FBI tó bá wá gbéyàn níta, ẹni yẹn ti jalè gidi gan. FBI kò ń ṣe wèrè táwọn èèyàn kan sọ ẹ ẹ máa wá gbéyàn kan, kò síbi téèyàn kan wà tí wọ́n ti lè gbéyàn kan ní Nàìjíríà. Láti Nàìjíríà, tó bá pa èèyàn, yes, irú olè tí Hushpuppi àtàbúrò onílé ń jà, yes, FBI lè ṣe, any country lè ṣe. But mo wá dúró sí social media, mo ń pe ìjọba Nàìjíríà pé kán ṣe needful lórí òkú tó pa sínú ilé. Ìlú tí mo wà gan, wọn ní jẹ́ ó gbé mi wà láìtàláì. Bí bá dé Nàìjà gan, kò sí nǹkan tó lè ṣe fún mi because it's my right to use my voice. Eléyìí ó le gidi ní. FBI ti wá gbé láti 2013. Container ló fi ń ru fóònù, container ló fi ń gba fóònù. How old lọmọ yẹn gan, bọ́ yẹn? How old? Onílé kátẹ̀wá ló dàgbà jù, ó ti pé 50 tó lè tí pé ó dàgbà jù, ó ti pé 50. Ẹ jọ o, ẹ jẹ́ àjọ ṣe arithmetics yìí o, torí àwọn nǹkan tẹ́mi máa ṣe ṣòfò ni ṣe rí pé kínní yìí tá bá ti ṣe corona ìpèsè hàn, torí ọ̀rọ̀ ọlọ́rọ̀ lẹ́yìn máa ń ganu sí, èmi náà fẹ́ ganu sí tiẹ̀. Tá bá yọ 2013, ká ní 2013, that means that 2013 olùsùnmáyé mi lórí 2013, tó bá yẹ pé oyin onílé ti pé 50, 2013, that means that onílé is like a 38. Yes, 38. So ṣé 38 ni? Yes. How old làbúrò ẹ̀? Ìgbà wo làbúrò ẹ̀ wọ, kí lorúkọ ẹ̀? Àbí mo right now? Ẹ jọ, ṣé mo right àbí mo wrong? Mo right. Yeah, 12 years ago, that is 38 years ni onílé. Tó bá tẹ̀ ti jẹ́ pé onílé ti wà ní 50 ní yíyà yìí ni mò ń sọ, kò dẹ̀ tí tó dá 50 years of age. So how old làbúrò ẹ̀ tó ti? Because I think it started from Nigeria before he travelled out of the country. Ó ti ń jalè, ó ti ń ṣe yahoo yahoo gidi gan. Ó tún wá dé South Africa. Àbúrò ẹ̀, wọ́n ní títí ẹ̀gbọ́n Hushpuppi gan máa ń gbé orí fún ni, ó máa ń ṣe abeg sir fún àbúrò tí. Irú wo ló wá ń bú bàbá Mohbad tó ṣorí pé bàbá yín ti ṣòfò ọmọ? Wàláì tàláì, bàbá yín ò rí ṣe. Bàbá Mohbad tọ́ Mohbad ni, ìṣojú ẹ̀mí ẹ̀ ni Mohbad fi ka owó jẹ́ ní owó ni Mohbad ká.
Mohbad ò lọ sẹ́wọ̀n kó tó kú o.
Exactly. Ah, Mr. Ishaq, mi mọ̀ pé tí gòkè mi ń wo ojú kínní mọ́ ẹ. Mohbad ó ka owó, correct owó.
Mo gbádùn yín, mummy eighty.
Kí la rí sà? With his sweat.
Gbádùn yín, mo gbádùn yín.
Ah,
Ẹ máa forensic lọ.
Odindi FBI, ọlọ́pàá federal mani, federal FBI, federal gidi, it's not for state, federal ní FBI. Ó jáde wá, ó wá gbé àbúrò ẹ̀. Torí ẹ̀ ló fẹ́ yá orúkọ Alọ́ba. Onílé Alọ́ba ò jẹ́ jórúkọ bàbá tìǹ, fi orúkọ bàbá ẹ̀ jórúkọ lórí social media. Ṣé kò sí nǹkan tí rọ́bà lọ fógún ọdún, ó tọ́ ẹ̀kan ni. Ìwọ bú bàbá Mohbad, bàbá Mohbad tẹ kí o máa fi proud pé bàbá ni. Bàbá yín ní kẹ́ lọ́ máa mú wá ní olè náà ló ń jà náà, the same thing ìwọ náà ṣe. Ìwọ kan náà pọlọ ni. Àbúrò tí ẹ ní ọpọlọ ló fi jalè yẹn. Ọpọlọ tí wọ́n ní, ọpọlọ chicken kó máa jalè ₦10, ₦20, òun ni wọ́n ń jà. Ọpọlọ yẹn ni ló wá jókòó sínú òkú ọmọ ọmọ tó pa lọ́wọ́ bàbá Mohbad. Ó jókòó sínú inú ìgbésí ayé òkú ọmọ yẹn, ibẹ̀ ni wọ́n ti ń jalè. Ìwọ bọ́ta kó sọ kó be proud, ó yẹ kó lè proud pẹ̀lú àbúrò ẹ̀ náà, àbúrò ẹ̀ ni.
Wọ́n ní kò sí bọ́mọ ṣe lè ṣe kinní kíyàn lè fún kíyàn lè sí sẹ́nu lion láyé. You should have proud of your brother. Ọmọ bàbá ẹ ní náà, why tó proud pẹ̀lú ẹ̀? Torí pé ó di ọmọ àlè ní ẹ onílé. Ṣé àwọn fẹ́mi wá fún ẹ báyìí? Ọ̀rọ̀ tó sọ ni máa fi ṣe analysis lórí ọ̀rọ̀ yìí. Ọmọ àlè gidi po ní ẹ. Torí ẹ̀ ló fi so mọ́ olè Yomi. I remember since last year ni mo ti ń béèrè lọ́wọ́ ọmọge yẹn. No, this year ni, early this year. That three song girl tó pèrè ní Mama T tó ti change orúkọ ẹ̀. Opó opó ní three song. Mo ní sọ́tò tọ́ Yomi ò gbé nǹkan kan dání, irọ́ ni Yomi ń pa. Ó máa drop lórí platform yẹn tẹ́ bá fẹ́ béèrè question bí ẹ kó lè ó lè tẹ́ yín lọ́rùn kẹ́ máa jalè kiri. The music mi láìkí bó ṣe sọ̀rọ̀ yẹn, ó yẹ kó jókòó kó farabalẹ̀ sọ ni. Kó bá bára kó bá wa wọnú gbogbo family wọn kó tún wọn ta. Because ọ̀rọ̀ ọlọ́rọ̀ náà làwọn náà ń ganu sí. Nǹkan tí kò kàn wọ́n ló ń ganu sí. Olòṣì tó ní bàbá Mohbad fẹ́ arrest mi, bàbá Mohbad fẹ́ arrest mi. Ẹ àbúrò ẹ tẹ́ FBI wá arrest, kò máa pariwo, ayé ò máa gbọ́. Jọ, kí ló ṣe? Ṣé wọ́n ló pa Mohbad ni tí bàbá Mohbad fẹ́ fi arrest? Ó lè ó fẹ́ kán donate owó fóun, ó lè wàá jẹ́ ṣẹ́gẹ̀yà. Ẹ jẹ́ n tún replay ẹ̀ kí kẹ wá sọ̀rọ̀.
Bọ́ọ̀ ni òkè ẹ́ òfin wá ṣe rí.
Oríṣiríṣi.
Sí, ó wà dàbí oníṣẹ́ onílé dàbí Hushpuppi. Sí, Hushpuppi máa ń gbé fáwọn olùsá yìí ni o. No, ẹ bèrè lọ́wọ́ onílé ṣe báwo èèyàn tó mọ̀ ọdún wa mẹ́ta yìí, ẹ pè é tó wá ní nọ́mbà ẹ̀ ní pé ìlú ìlú sì kì parọ́ mọ́.
Onílé tí ò ní.
Ọjọ́ tí mo bá bu olùsá rẹ̀, ọjọ́ tí mo bá bu olùsá lónílé, mo fẹ́ para mi ní pé ẹ́.
Báwo ṣe find out gan?
Àwọn èèyàn tí mo mọ̀ náà, wọ́n bá tó wá sáùtì ń pé
Oh yeah, that's.
Orí burúkú wà mí find out. Mo ní bá jọ gbé ní the same complex.
Ó yẹ kí n sọ story ẹ̀ síta káwọn èèyàn.
Ta ni ọmọ olùsà? Ta ni ọmọ òjòdó Akínyọdé? Ọmọ òjòdó Akínyọdé sọ́tò wà ní kò wọ́n ẹ̀bùn olùsà.
Ó sì wà lẹ́wọ̀n Amẹ́ríkà rẹ̀.
Ó sì wà lẹ́wọ̀n.
Àwọn tó ti ó ti ń lo 12 years lẹ́wọ̀n báyìí.
Kó rí báyìí pẹ̀lú gbogbo nǹkan táàbù ẹ̀ ti ní lórí táàbù ò ṣe trust ẹ.
Ó mọ̀ pé wọ́n máa gba percent, wọ́n máa ń gba percent.
Wọ́n gbé South Africa ti gba gbogbo nǹkan tó rí.
Sọ bí bá gbọ́, wọ́n fẹ́ẹ́ drag ní ayé ẹ̀. Ó
Òṣìṣẹ́ ìlú owó sí ẹ ní owó nǹkan yẹn but ìkó nìkan yẹn máa sọ èyí lè sọ tí ń bọ̀ta ń sí ń ṣe.
Wọ́n máa gbé jáde ní sí àwọn sọ tó wọn.
Àbúrò onílé ẹ ó lówó dáwọn ṣọ̀pù ló gba ayé ẹ ìfọlọ́wọ́ ṣẹlẹ̀ rẹ̀.
Èyí ò dé mọ́.
Ìlú sàrà ni onímọ̀ owó ọmọ báyìí wà táwọn orí yẹn social media ò tí ì ó yẹ tẹ́gbà tí social media yìí ti fẹ́ máa ṣe kí ni wọ́n gbìn náà 2013 lọ gbé.
Owó 2013 ló
Ó ṣe tábù onílé máa ṣe fóònù, wọ́n máa ń gba fóònù, container fóònù, container laptop.
Hey.
Apartment tí mo ń gbé ní Pretoria, wọ́n pa apartment yẹn ní Wonder Park. Apartment tí tábù onílé tó ní síbẹ̀ yẹn tó máa tó 20.
Wọ́n ti gba gbogbo ẹ̀ dànù.
So onílé wa ń blame bàbá Mohbad because ṣé tí wọ́n bá díyàn gidi àti tí bàbá ẹ̀ bá díyàn gidi, kí ló dé tí àbúrò ẹ̀ Ìlú ń sà, kí ló dé tí kò ṣe ṣe gbogbo owó tó ní láyé? Kí ló dé tí kò ṣe ṣe nǹkan sí kí ẹ̀yin? Ajẹ́ kẹ̀bàrà property. Ṣé o sí orin ni? Ṣé àbílẹ̀ máa dì ní? Ẹ máa ojú ẹ máa bàtà wèrè náà.
Sójú Las Vegas gidi ni wọ́n là kúnrin àjò.
Bàtà tó fi ń ta lé nìyẹn.
Ẹ ṣe lówó tó bọ̀bọ́ yóò máa fi ọkọ sí Nàìjíríà, South Africa máa apartment owó ní South Africa máa tó 30. Bọ̀bọ́ yẹn ṣe ó ti wà, àwọn FBI ti wá gbé láti 2013. Ẹ̀gbọ́n onílé gangan o, àbúrò onílé yìí gangan, àbúrò onílé gangan.
FBI gbé kẹ̀?
Yes, ìlú ń fà lórúkọ ẹ̀. Wọ́n wá gbọ́ South ni wọ́n ti wá gba FBI ní 2013. Kí ló dé tí àbúrò ẹ tí ò ṣe ṣe nǹkan sí nǹkẹ́ ẹ̀
Abájọ tí ò nílé, tí ò nílé.
Kí ló dé tí àbúrò ẹ.
Wọ́n ń béèrè ní kí ló dé táàbúrò yín, àbúrò ẹ kò ṣe ṣe nǹkan sí nǹkí àbàbẹ́ ẹ̀, ìyẹn bàbá tó bí wọ, tó bí ẹ lọ́mọ, tó failed woefully. Kí ló dé tí kò ṣe nǹkan sí nǹkí ẹ? Kí ló dé tí bàbá tó bí ẹ tí kò sọ fún ọmọ ẹ pé ó lè ló ń jà o nílùú tó wà, iṣẹ́ wo ló ń ṣe? Bàbá tó bí ẹ kò ṣe béèrè iṣẹ́ tí àbúrò ẹ ń ṣe kí FBI tó wá gbé. Nítorí ẹ̀ náà, èmi náà rí i, ó sá lọ sọ́dọ̀ Papariano. Nígbà tí Papariano ń bú ọ̀gá ẹ̀ láti olè, òun tà láti fẹ́ defend ẹ̀ because àṣírí tiẹ̀ náà kò sí lórí. Everybody ló ní nǹkan tó máa ṣí síta. Ìkà ní gbogbo yín, ìkà. Ìwọ lè máa bú bàbá Mohbad, ìwọ lè máa bú bàbá Mohbad tí bàbá tó bí wọ gan kò ráyè lójú tí yín, kò tọ́jú yín. Ìwọ ń bú bàbá Mohbad, sọrí sọráyè lóde FBI. Odindi Amẹ́ríkà ló gbé ìwọ, FBI ló gbé àbúrò ẹ̀, FBI.
Omi etí. Omi etí.
Go ahead.
Èèyàn ò gbúdọ̀ má lò lè nínú ẹ̀jẹ̀ kó dẹ̀ àbọ̀ olè Yọ̀mí, olè fìrìgbàgbà Yọ̀mí yẹn kó wá bu ẹ̀ pa, kí gbogbo ayé máa ní olè ní Yọ̀mí, káyìn dẹ̀ máa sọ pé kò ń ṣe olè, ó mọ̀ nǹkan tó ń ṣe. Tẹ́tí máa mọ̀ pé ó lè wà nù ẹ̀jẹ̀ wọn. Ẹ wo èyí olórí ẹja láti olè náà wà nù ẹ̀jẹ̀ onílé nínú blood wọn náà, ètò olè wà ń bẹ̀. So ẹ wá ní kán má gbé Yọ̀mí olè, kán má rò mọ́ra, ẹ wá ní kán má máa defend ẹ̀ kiri. Ó jẹ́ máa sọ̀rọ̀ yín lọ.
Sweet, do you want to unmute your mic? Sweet, àbí kí ni? Ṣé kò sọ, ṣé Sweet ò sọ̀rọ̀ ni?
Ṣọ́ọ̀bù yẹn nìyẹn gan ó exist.
Owó máa ń ẹni ẹ máa
Ò wọlé. Èmi gan ni mo mute ẹ nìyẹn. Ẹ̀hẹ́n.
Ti drop ẹ̀.
Ẹni mo mute ẹ. Kò sọ̀rọ̀ ẹ̀hẹ́n. Àbádé ṣàtìwọlẹ̀ ni.
Bóyá ó dà pé wọ́n wà lórí pọ̀.
Ok. Ẹ máa bá a play kíní yẹn lọ.
Ó ti tán ó ṣe púpọ̀.
Olórí burúkú Ok. Olórí burúkú onílé. Ẹ̀yin ọmọ ìran kírun.
Ẹ, àwọn ọmọ ọ̀rọ̀ kírun.
Ẹ ìran kírun ni wọ́n. Ẹ̀yin ọmọ tẹ́ ẹ̀ dá tó yẹ pé nǹkan tí bàbá yín ṣe, ìtara tí bàbá yín ṣe fún yín lẹ́fẹ̀ẹ́ fi ń bàbá bàbá yìí. Mo sọ náà. Mo ní nǹkan tí bàbá yín ṣe fún yín. Ẹ àwọn ọmọ bọ́ǹtì àwọn ọmọ òṣì, àwọn ọmọ àbí ìpàdé. Á jẹ́ pé ní bàbá gidi ni. Ẹ máa bú bàbá ń bàbá. Ẹ ìgbà tí bàbá yóò jọ yín lójú, òun kò lè fi yín lọ́tà fún sọ̀rọ̀ ságbàlagbà. Ẹ tó bá jọ ọmọ rẹ lóbi, tó jẹ́ bàbá rẹ lóbi, àwa Á bẹ̀rẹ̀ sí ní bú bàbá. Kò ní fi lẹ́nu. Bàbá ọ̀rọ̀ bàbá ò tẹ̀ ti fi yín lẹ́nu, mo ti mọ̀ pé mo ṣe ọmọ burúkú kan ni ẹ̀yin jáde
ìṣọ́rọ̀ sóògùn wọn lẹ́nu.
Ẹ wọ́n gbọ́ràn kẹ̀ àwọn ọmọ kọ́ ọmọ.
Ẹsẹ̀.
Wọ́n gbọ́ràn máa ẹ̀yẹ ojú ìyá mi.
Ẹni bá parọ́ Ẹni bá parọ́ máa jalè. Onílé àti rọ́ five and six ni wọ́n. Onílé sọ pé bàbá fẹ́ arrest òun. Ẹ gbúrú irọ́ yẹn, irọ́ tí ò fìdí múlẹ̀. Ẹ wá ní kó má jalè. Ó máa jalè kú ni. Onílé ó pa pẹpẹ rọ́. Irọ́.
Ṣùgbọ́n òun làbúrò ẹ̀ náà yẹn, o lè kọ́ nìyẹn ń jà kíyàn gbọ́ díndín fóònù. Ẹ mọ how many fóònù tó máa wà nù container yẹn ni. Ah, ó ga. Ah, àbúrò ẹ̀ apààyàn ni because ó ti pa àwọn èèyàn sáyé.
Irú yín dẹ̀ lè máa sọ̀rọ̀ lọ́rọ̀. Ẹ̀pọ̀n yín á máa dìde ti ọ̀rọ̀ lọ́rọ̀. Lè máa múrò lọ́rọ̀ ẹ̀ tẹ́ ní dẹ́ ẹni ẹ wọ́n ó bá yá wọn ní kó sọ "My past is my past" fún wèrè yìí ní ìtòun náà wá sọ o.
Kàn bí ẹja páàsì ò páàsì kankan, ó wà lórí ìkànnì.
Ó bá yá wọn ní ẹ má worry. Ẹ onígbé say my past is my past. Ẹ làwa o.
Past ẹ kankan ò past kankan, present ẹ ni. Ṣèbí tó yẹ náà lọ́jọ́ sọ pé ohun tó o bá ṣe sílẹ̀ òun lẹ máa gbé. Past wèrè wo ni? Wàá rò bóyá dìde yẹn ọ̀gá yìí tó sọ pé "My past is my past." Òun ló máa pè ẹ̀yìn àrìndìn, ẹ̀yìn àrìndìn dédé ọdún.
Ẹ wò mà, àbúrò rẹ̀ á ti pààyàn. Irú ẹni tó ń gbójú di container, ọwọ́ lásán kọ́ ló máa fi lọ, ẹ̀mí á máa lọ sí i. Ẹni tó máa gbójú container fóònù tó máa tó fi kò ń ṣe kọ́kọ́ máa lọ, máa kàn lọ, máa lọ halẹ̀ mọ́ wọn gbà. Mo ṣọ́ọ̀bù wọn á ti pa, ẹ̀mí á ti lọ sí rẹpẹtẹ. So kán ṣe nǹkan kọ́kọ́ ìjọ wọn lójúmọ́, bóyá òun náà kò tí ì kò rí chance tó náà bá rí chance á ṣe ayé kò tí ì rí opportunity ẹ̀ ni. Torí ọmọ tó ti ń ṣe nǹkan bẹ́ẹ̀ yẹn at that age, torí onílé tèmi rí yẹn máa kò tí ní ju 40 years. Tó bá ti pé 40 years, kò tí ní ju bẹ́ẹ̀ lọ. Àbúrò ẹ̀ ti ṣe ọgbẹ́ ẹ̀ way back at 13, wọ́n mú wọn pàápàá, ó ti ń ṣe fọ́dẹ̀. Wọn ò dẹ̀ lè sọ pé wọn ò mọ nǹkan tó ń ṣe ní family ẹ̀. Àwọn family ẹ̀ lè sọ pé wọn ò mọ nǹkan tó ń ṣe.
Malikis, ṣé wọ́n mute fún ara wọn nàbẹ́ ìlẹ́rìn tí wọ́n mọ́ mi ètì?
Ẹ ṣé ẹni yẹn ló sọ̀rọ̀ ni?
No, wọ́n kọ́ ló ń sọ̀rọ̀ o.
Èmi mo ní.
Nǹkan tí mo yẹ béèrè ni pé ẹlòmíì tó bá ti mute fún ara wọn, á jẹ́ kó ṣe mistake ni.
Bẹ́ẹ̀ òkè.
Kó má lọ dàbí má ta gbé bọ́ọ̀lù ẹ̀ náà. Wọ́n kọ̀ wá bẹ̀bí gẹ́gẹ́ pósì. Orí òkè Orí òkè àjálù.
Tíkọ̀ṣ.
Continue, continue.
So àwọn family ẹ̀ lè sọ pé wọn ò mọṣẹ́ tó ń ṣe. He was very young, he must have been a very young boy tó dẹ̀ ń control owó bẹ́ẹ̀ yẹn. Ṣáwọn bí lọ́wọ́ wò pé iṣẹ́ kí ló ń ṣe? Àbáwọn wọn gbà láti caution ẹ̀ débi tó fi títí ìgbà tó fi mú. So onílé bá ó bá ṣẹ́ ń lé ni. So nǹkan tó ń ṣe should not be, you should not be surprised nígbà tí ọ̀bẹ bá ti jáde family. So gbogbo wọn tó ń pa, gbogbo ilé tí kò ní conscience, tó ń gbowó ẹ̀jẹ̀, tó ń boldly máa parọ́ mọ́ bàbá oní bàbá, tó ń boldly máa fẹ́ swindle ẹni ẹlẹ́ni, ẹ̀hẹ́n, ẹ ti mọ̀ pé is nǹkan tó wà nínú ẹ̀jẹ̀ wọn nínú family wọn ni, because òun wọn fúnra rẹ̀ mi ò rò bó dàgbà lọ títí bẹ́ẹ̀ yẹn. Ó kàn ọlọ́mà, kí ló dé pé condition ẹ̀ ló jẹ́ kó dàbí àgbàlagbà, àti ilé tó pẹ̀lú bó ṣe ṣe ara ẹ̀ tó kàn dára nù, tó ti lọ yọ ọkùn sójú sójú ni. Omi ò rò bó nǹkan dàgbà much. I'm not surprised though, I'm not surprised. Àbúrò ẹ̀ at that age tó ti ń ṣe nǹkan bẹ́ẹ̀ yẹn, ẹjọ́ bí sẹ́yìn ní ìta lè sọ fún pé ó yọ Alọ́ba nínú orúkọ ẹ̀ yẹn, kó má jẹ́ mọ́, tó ló máa stay lórúkọ yẹn, kó má jẹ́ onílé Alọ́ba, kó má jẹ́ orúkọ Ẹ̀hẹ́n, kó yọ, ẹ̀hẹ́n, kó má lò mọ́, kó lọ lo family name ẹ̀ tí ìyẹn náà nice.
Ó ti yọ Onílé nìkan ló fi lẹ̀.
Family name ẹ̀ nice, ó popular dáadáa fún nǹkan tó dáa, kó lọ lò yẹn.
Fẹ́ mute díẹ̀ mà.
Gbogbo ẹ̀yin tó kù, àṣírí yóò ní bò. Ẹ̀yin tó kù dẹ̀ ń bá ṣì bàbá o, àṣírí yóò ní bò.
Ṣebí Debbie nìyẹn tó gbé bàbá ẹ̀ lásán lọ gbé jáde o pẹ̀lú ojú kan o, ó lè deny bàbá ẹ̀. Bàbá tó bí ẹ, ó lè deny bàbá ẹ̀. Ah, inú ẹ̀ máa wọ àwọn tó ń sọ̀rọ̀ sí bàbá Mohbad. That man is a handsome man to me. Bàbá ẹ̀ ṣì fine. Bọ́n nítorí pé ojú ti dùn bàbá ẹ̀, ó lè deny bàbá ẹ̀. Ah, ọmọ àlè ni ẹ̀yin people yìí o. Ọmọ àlè gidi ni yín. Ẹ lè proud lórí ọ̀rọ̀ bàbá yín. Mr. Ishaq, welcome back, sir. Mi ò ṣe nǹkan.
Sorry, I was on a call.
Ẹ̀hẹ́n, èmi náà sọ pé ń ṣe nìkan.
Ẹ kú ètò, ẹ kú forensic, ẹ kú gbogbo mobile device. Ẹ rí i pé Ọlọ́run àná ló ń pẹ́ kó tó múyàn. Auto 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 ní gbogbo àdàbí ń lò nísìn. Onílé, kí la tún fẹ́ máa sọ ọmọ sọ̀rọ̀ ò ti sọ̀rọ̀ ẹ̀ báyìí nísìn. Gbogbo bí wọ́n ṣe ń ẹjọ́, ẹ má bínú, ṣé mo tiẹ̀ kí mi kanlẹ̀kùn tó wọlé? The host, the panelist, ẹ má bínú, orí ìdọ̀bálẹ̀ mú wa. The commenters and all those on the show and those watching us, ẹ ṣé, ẹ kú àdúrótì. Ọlọ́run á dúró ti gbogbo wa, àní fi rú ilé ìgbà o. Ṣe rí gbogbo wọn pátápátá, ẹ rí i pé ẹyọ kọ̀ọ̀kan náà ń gba nọ́mbà wọn, ẹyọ kọ̀ọ̀kan lọ́lọ́run dẹ̀ ń expose wọn. Ibi tán láwọn fẹ́ gbé Alọ́ba lọ, ẹ wo bọ́lá ṣe gbé gbogbo wọn tán dẹ̀ débẹ̀ káríkárí lẹ́yọ kọ̀ọ̀kan. Ìgbà téèyàn dìde tó wò sùnsùnsùn tó parọ́ mọ́ bàbá, tó lóyún bàbá tó ń fọlọ́pàá lé òun kiri, ta ló mọ̀ wípé ẹbí ẹlẹ́wọ̀n, ẹbí tọ́lọ́pàá ti ń rí, ẹbí arọ́ ọlọ́pàá yọ̀ ni? Ta ló mọ̀ pé wọ́n ti ń fi pé roko ọba ti pẹ́? Àfìgbà tán gbé introduction, forensic, biography, gbogbo ẹ̀ làwa rí ń ta nísìn. Ntọ́lọ́ bá ti bò, ẹni tó bá lóun fẹ́ máa tú nígbà tí òun ṣàbúrú, kò sẹ́ni tí ò ní. Gbogbo wa o, nobody is perfect. Kò dẹ́ ṣe pé bóyá à ń tú di ara wọn nígbà tó ń ṣe pé bóyá a commit criminal offence. Ẹ̀yin tẹ́ ẹ tẹ́ wàá commit criminal offence, tẹ́ ẹ rò pé bò Alọ́ba ò pààyàn, Alọ́ba ò ṣe nǹkan kan tá a lè sọ wípé is a criminal. Ẹ̀yin tẹ́ ẹ tẹ́ wàá ní history tẹ́ ẹ pé nú ẹbí tó yẹ kẹ́ ẹ máa daṣọ bò, ẹ̀yin gan, you are quick to point fingers pé bàbá yẹn o, ẹbí wọn ò dá, ẹbí wọn ò dá. Ṣebí tìyín ló wá dáa? Ẹbí tí ń gbé màálùú, tí ń gbé orí ojú wíńdò láì gbọ́ ọmọ ọ̀dọ̀ ẹ́. Ọmọ ọdún mélòó lẹ ti ń kọ́ mansion sí South Africa, Saudi? Ọmọ ọdún mélòó wọ́n sì ṣe kọ́ tó náà ẹ̀ tó nílé náà ni? Ẹ orúkọ ní orúkọ ló ń ròyìn. Ọlọ́run ti kádàrá pé ẹ̀ ní kọ́lé. Kódà kẹ kọ́ stamp ó kọ yín, kó kọ yín onílé, onílé, onílé o. Kẹ ẹ tún máa gbé lórílé, kẹ ẹ tó nílé, kẹ ẹ máa gbé lórílé, ẹ tó kọ́lé náà ni. Èyí tẹ́ ẹ kọ́ gan, wọ́n tún gbẹ́sẹ̀ lé ni. Níbo lẹ ti ríru kádàrá burúkú eléyìí gan? Ẹ kádàrá kẹ ẹ dún ní mọ́yàn, kẹ ẹ parọ́ mọ́yàn, kẹ ẹ cheat èèyàn ní tí ò ń ṣe tèèyàn, kẹ ẹ jágbà. Eléyìí tó tún jẹ́ ta lọ́ba, ẹ jágbà. Ẹ tún wá ń gbàdúrà wípé tó bá jẹ́ pọ́ ọmọ yẹn o, bàbá gan sọ wípé à òun ò doubt o, ṣùgbọ́n òun fẹ́ clear road.
Kó tiẹ̀ mọ̀, ẹ̀yin tiẹ̀ ti ń fi sínú àdúrà pé tó bá tó jẹ́ ọmọ ẹ̀ gan, kò tún wà entitled so ogún ọmọ ẹ̀, so ogún ọmọ ẹ̀, so ogún ẹ̀ mọ́. A dẹ̀ dúpẹ́ pé Mohbad ti clear everything kó tó kúrò láyé. Tó bá jẹ́ pé kò kọrin láti ṣe introduction tí bàbá ẹ̀ jẹ́ ni, ẹ̀ bá máa ṣe forensic bàbá ẹ̀ náà lé ni. Ẹ̀ bá lọ gbé àwọn onírọ́ kàǹkà jáde tí wọ́n bá máa kàtàn fún wa ni. Wọn bá láwọn làwọn ọmọ fún Mohbad lówó oúnjẹ lọ school pé bàbá rẹ̀ ò lò lọ. Wọn bá láwọn lálájọ táwọn ya lówó kò rówó san padà. Oríṣiríṣi rọ làbá ti gbọ́ torí lórí fraka tẹ́ ń ṣe. Àmọ́ àwọn kan àti ẹ̀gbọ́ ẹ mọ sórí tracker yẹn. Tí tracker bá jókòó, tó bá gbé ọ̀rọ̀ kalẹ̀ báyìí, ẹ rò pé orí yìí ni ẹ ti wáyà kan.
Láyé tracker.
Láyé tracker, wọ́n ti wáyà kan tí ó máa sọ̀tàn bàbá Mohbad, tí bàbá Mohbad náà máa pariwo báyìí. Tó bá tiẹ̀ ti ní lórúkọ méjì mẹ́ta tó mọ̀ nú ẹbí, ó ti tán. Ó lè ní ẹ lọ béèrè lọ́wọ́ bọ̀dá Ezekiel. Bọ̀dá Ezekiel kọ́ làbúrò bàbá ni ẹni tó tí nígbà bàbá dẹ̀ mọ̀ pé òun lé Ezekiel kan lóòótọ́, ṣé wàhálà òde? Àwọn èèyàn wà rò pé sórí yẹn rí, yóò bá máa gbé kalẹ̀. Ó lè ní bàbá yẹn, ah, bàbá yẹn ò wúlò, àwọn ọmọ yẹn ò lọ skul tí ò bá sọ pẹ́lọpẹ́ bàbá Ezekiel, bọ̀dá Ezekiel wọn ah. Ṣùgbọ́n Mohbad ti fòpin sí yẹn, ó ti sọ ẹni tí bàbá ẹ̀ jẹ́ tí ò dẹ̀ sẹ́ni bọ́dì tó lè change ẹ̀. Ó lórí platform kan tí kan sọ̀rọ̀ láàárọ̀ yìí, ó ní ẹ nǹkan kan wà yé òun. Níjọ́ tí Mohbad kú, wọ́n ti pe bàbá, bàbá ò jẹ́wọ́, bàbá ò jẹ́ ká mọ̀, bàbá ò jẹ́ kinní kan. Ẹjọ́ gbogbo wọ́n pe bàbá, Blessing pe bàbá, ẹ bàbá mọ̀. Ẹjọ́ ṣé ń ló pa Mohbad ni? Ṣé yẹn ni ṣé ESA pé wọ́n wá pè mí o? Ebe yìí náà lẹ́ ń sọ̀rọ̀ tara yín sìn. Téèyàn kan lòun lọ bá King White sọ̀rọ̀ tó ló ní, ó ní òun wà technical, ó ní tóun fẹ́ achieve tẹ́ẹ̀dẹ̀ gbàgbẹ́ ẹ̀ẹ́dẹ̀ gbàgbẹ́ ẹ̀. So bàbá ni ò lè wà technical. Bàbá ni kó sọ bí wọ́n ṣe sọ fún pọ́nmọ ẹ̀ kú tí èdè bẹ́ẹ̀, kó wá sọ fún yín tàbí pé wọ́n pè mí pọ́nmọ mi kú, kó wá sọ kẹ́yìn ẹ̀yin náà lẹ́tọ̀ọ́ sọ pé kí ló dé tó fi sọ bẹ́ẹ̀ yẹn, ó expose àwọn ọmọ ẹ̀ ni, kò yẹ kó sọ bẹ́ẹ̀, kò yẹ kó ṣe kí ni. Bàbá ló kó bọ́ ọmọ yẹn gan ni ò jẹ́ káwọn ọmọ yẹn ó sọ̀rọ̀ mọ́. Bàbá ò bá protect ọmọ yẹn láti ilẹ̀ ni. Kò tiẹ̀ sí béèyàn ṣe lè mọ́ bó ṣe lè mọ́ ṣe wájú yín. Aláǹwá yín tó pààyàn lẹ́yìn ìgbà tí wọ́n pa tán, ẹ̀yin wá ń di bàbá mọ̀, bàbá kọ́kọ́ gbọ́. Kí ló dé tí bàbá ò sọ fún èyí tó sọ fún mélòó lẹ gbàgbọ́? Ẹni ìyá Mohbad so ìyá Mohbad lẹ gbàgbọ́ nísìnyí. Ṣé bí ìyá Mohbad lóun ló ń ṣe ìyàwó fọ́mọ? Ṣé bí ìyá Mohbad ó ti sọ oríṣiríṣi fún ó tiẹ̀ ní bàbá ló pọ̀ ọmọ? Ṣé ẹgbà yẹn náà gbọ́? Ẹgbà pa lọ́ba ló pa Mohbad. Ìyá Mohbad wá ní reference lẹ gbàgbọ́ nísìnyí. Ṣe ra àwọn people yìí ló fi jẹ́ pé gbogbo ibi tí wọ́n ti expect lọ́lọ́run fi ń fi nọ́mbà ló fi ń là wọ́n mọ́lẹ̀. Mo ti sọ fún yín, brotherhood of darkness ni. Tán bá búra wọn láàárọ̀, wọ́n á reconcile lọ́sàn-án, tó bá máa fi dalẹ́, ẹ bàbá ránù tó bá ń lérí gidigidi tó ń lérí àbí láti bá ń lérí irọ́ ni. Wọ́n gbọ́dọ̀ meet, wọ́n gbọ́dọ̀ reconcile. Bí Paparano bá Paparano lè di àárọ̀ láǹsìn kó tó padà sórí Yomi yẹn, ó tún lè dọ̀tún la kó tó bú láti yẹn, torí yẹn ní ó ní ìdí crisis for relevance. Tí Paparano bá lọ ta séyàn kan without substance, báwo ló ṣe máa wà relevant? Tí ò bá reconciling pẹ̀lú láti news náà tó ní update fún ní lọ́dọ̀ Papariano, update làwọn kó ṣáà fi wà relevant, kó ṣáà dá sí nǹkan kan. Tí láti ò bá lọ ọ̀dọ̀ Paparano, kí ni Látìkù tó fẹ́ máa jẹ? Ẹ fẹ́ kó bá láti ni ẹ wá ní gbogbo tó ń sọ láti kí ni wọ́n ní láti òtútù, láti gọ̀, láti dẹ̀ lágídí, láti dẹ̀ wicked. It's simple. Ó gọ̀ ṣùgbọ́n lágídí, ó dẹ̀ tó burú, ó burú léèyàn. Ẹni tí ò bá burú kó wicked kò lè máa ṣe tí láti ń ṣe. Disagreement wo ló ní pẹ̀lú yàn tó ń parọ́ ọmọ, tó tún dúró de pé kò ní rí justice lórí ọmọ tó ti kú? Ṣé disagreement náà ń pè yẹn mọ́ ni? Wickedness, pure wickedness. 70 million ní láti máa ló disappear. Níbo láti ti rí 70 million tó disappear? Ṣé kò mọ̀ ni? Ṣé kò mọ̀ pé kò sí 70 million bí kankan ni? Gbogbo àwọn tó ń sọ àfọwọ́rá, àwọn àtàwọn ẹbí, àwọn ẹbí gbèfògbèfò, ṣé bẹ́ẹ̀ náà lẹ́yìn ìwé àgbọ̀nsìn Kó nílé wá ṣe show fún wa, kó fọ̀rọ̀ Mohbad lẹ́nà, kó tẹ̀ wá ṣe show ẹgbẹ́ àbábúrú ẹ̀ fún wa, ká tiẹ̀ mọ̀, kó wá fi dá wa lẹ́kọ̀ọ́. Ṣé báwo ní ṣe ní rólè tí ń lọ EFCC? Onílé tọmọ náà EFCC, kó wá fi background tàbúrò rẹ̀ àbẹ́gbẹ́, kó wá fi dá wa lẹ́kọ̀ọ́ náà o, pé bọ́n ṣe ń ṣeré o, bó ṣe dá kí EFCC ó máa múyàn rè o, bọ́n ṣe mú tàbúrò ní àbẹ́gbọ́n o, kó dẹ̀ wá yànnà náà fún wa. Ìlà fi ń sọ wípé tẹ bá ń tọ ọ̀rọ̀ bẹ́ẹ̀ bí bàbá ní ẹgbẹ́nu sí níwọ̀nba, ẹ kúrò lórí Alọ́ba, ẹ wọ life Blessing, ẹ wá ń wọ life gbogbo ọ̀dà ìyàwó tó wà ní ilé, ẹ tún wọ life ẹ. Ṣé ìyẹn náà tún wà nù justice for Mohbad? A ní ẹ limit ara yín mọ́rọ̀ tá a gbé wá, àkàmọ́ àtàmọ̀ tẹ́ ń gbé kiri kò lè help anybody. Ẹlẹ́ẹ̀ni gbọ́ ẹ lálọ́ba o, ó fẹ́ ń wáyàwó, ó sẹ́yìn fún yàn kan ní ju gbogbo tí ò yẹ wọ́n máa ju ta yín sí. Àtẹni tó ní kòkòrò, àtẹni tó ní ọlọ́run bẹ̀rẹ̀ lábẹ́, gbogbo ẹ̀ náà ń gbé ta ní ìsìn. Ẹ́ àwọn ọmọ kéékèèké wá ní wọ́n ń fọwọ́ ta kínní yín lórí wọn ló kéré ló kéré. Ẹ ẹ̀wọ̀n ètò ẹlọ́yọ̀ ọlọ́run bẹ̀rẹ̀ àti oníkòkòrò ń dì, gbogbo yín náà ń gbé ta, àgbàlagbà láìsọ ọmọdé. Ẹ wo bí táṣìírí yín tú dé. Ẹ ilé ọ̀gbá ọ̀nà ọ̀gbá torí pé ẹ̀ ń lé Alọ́ba kiri. Adẹ̀yìn ẹ̀ jẹ́ stay lórí justice for Alọ́ba. Kí ni da ní fi wá di pé ń ka yín lára? Kí ló kàn yín ló, kí ló fi di wàhálà? Ẹ kí ló ṣe di wàhálà? Ẹ wá ní ewu yóò ní máa di ọmọ kiri, ó gbé lẹ̀ kẹ́ rí evidence ẹ fi ṣe DNA, kẹ́ rí tètè mú, kẹ́ fi sample, kẹ́ káriwo ọ̀ta. Ẹrù pé èèyàn ló ń ju ọmọ nínú àpò, ẹ wá lọ́mọ ní stress. Bó ṣe wà yẹn, ẹni tó di ọmọ sínú àpò lẹni ò ní máa jí kiri, toró mọ̀ pé ibi tá ẹ bá gbé síbi tí wọ́n ti lè take èékánná ọmọ lọ́wọ́ yìí àbí sample tí wọ́n fi ṣe DNA, tá ẹ bá mú lẹ́yìn tẹ́ mú ta lọ́ba, àṣírí túnú. Ọmọ ọlọ́mọ tó ń wá ọkọ̀ under serious guidance. Ààfin kó pè, kí ló dé, kí ló rò débẹ̀? Ògùn tẹ̀ sí ẹsẹ̀ rẹ̀ ti yọ̀ ta. Bí wọ́n ṣe máa di kiri nù. Kódà lẹ́yìn ìgbà tá a bá tún gba justice, bí ó ṣe máa di kiri nù lẹ́yìn justice, kò sí sinmi mọ́, kò sí sinmi fún káyìyàn. Ebe ẹ̀rí gbogbo sẹ́ni lọ́sìn lẹ́yìn Tanzania, ẹ̀ tún máa wò ṣé tó kù ní kò sí mọ́. Ẹ̀ n ti ń tán léegun ọdún, ohun tó ń tán léegun ọdún, ṣé gbogbo ẹ̀ ti dópin nísìn? Kó tó wá ibi tí ó tún rọ, kó tó wá another one, kó tó cook another one. Àwọn dìndìnrín tó ń tọra wọn káàkiri, wọ́n ti ọmọ Mohbad ti sọ̀rọ̀, this will be the last. Ẹ ti ń ṣe tipẹ́. Ẹ wá gbogbo àwọn tá a kó jọ nísìn, ṣé wọ́n ti máa ṣe tipẹ́? Ṣé wọ́n ti máa ṣe tipẹ́? Wọ́n ti ń ṣe tipẹ́, wọ́n dẹ̀ ti mú un jẹ. Eléyìí ló bu wọn lọ́wọ́, eléyìí ló bu wọn lọ́wọ́. Ẹ wo bí kápẹ́ńtà ṣe di professor mọ́ yín lọ́wọ́. Ẹ̀yin tẹ́ wá lẹ wá jà fún justice, ẹ̀yin lẹ wá ẹ wá rí ordinary comprehensive ẹ tí wọ́n kàn kọ́ lẹ̀ fún ẹ̀ríkà ló wá ń di mọ mobile device forensic gòrẹ́sì gòrẹ́. Torí ọlọ́ọ̀ bá mi o. Orúkọ tó ń pè yín lẹ́yìn jẹ́ amokunmẹ́kọ, amokunmẹ́kọ mẹ̀kúnnù tálákàwàs di gbogbo èròs, àtòrí gbígbẹ, àtòrí tútù àti wèrè, wọn kàn kó gbogbo wọn pọ̀. Ẹ wá wo àwọn asínmi. Ọlọ́run tó tiẹ̀ yọ wá ló ní àtètè separate, káwọn èèyàn ká máa wora wa lọ́ọ̀kan. Ṣé kò dùn bá ṣe ń wora wa lọ́ọ̀kan báyìí? Ẹ̀yin náà wò, ṣe ẹ ṣáà jọ yín níbo láti jọra wa nínú ibi táwa wà níbí? Àwọn ọkùnrin mélòó tó wá wà níbí nìsín ẹ wá rí tí wọ́n ń kó gbé gbègbè káàkiri, tí wọ́n ń gbégbèkúgbè káàkiri? Justice, ṣé justice náà ni? Justice náà nìyẹn. Ní wọ́n á tẹ kinní yẹn sórí kọ̀ǹpútà, wọ́n wá ń wo size ẹ̀ wò, wọ́n fi tape rule wọ̀n. Ní wọ́n pé ńgbà tó bá tó gbà sára ló tó fi ìyè kí ló ń gbà sára? Ṣé justice náà nu? Ojú gbà mí ti fún yín. Ọlọ́run ló ní ká ẹ tètè tọrú èèyàn tẹ́ ẹ jẹ́.
Tó bá yẹ pé àwa wà together ni, ẹ wo ojú tì kábàá máa yẹn rí tì mọ́ àwọn pípé. Ẹ wo ojú tì káti ẹ̀ ní ẹ̀pẹ̀ yẹn jáde pé one of the champion of this justice for Mohbad, let him come and speak to the people. Káwa kí láti sinú wá jáde ṣé ti ń pè lólórí ẹbí wọn ní ìsọ olórí ẹbí is the one in the forefront. Wà wá pè jáde, àwa máa pe forensic so sick ni olórí ẹbí, sick ni ẹgbẹ́ forensic mobile device níbo ẹ̀ dẹ̀ sí French tá ní Faransé ní ẹ fi kọ́ yín ní lóyìnbó. Wọn ò bí yín sí Germany tá ní wọn ò
Ẹ má fọwọ́ ẹjọ́, ẹ má pa.
Wọ́n bí yín sí Nàìjíríà tá ti ń kọ ABC ABC làkàlàkà. Ẹ tó wá wà nílùú tí wọ́n ti ń sọ òyìnbó, ẹ wá pe mobile tì, ẹ pe device tì, ẹ pe forensic tì. Kódà bẹ́yìn, kódà àwọn tí ò kàwé nù lórí ètò yìí tí wọ́n ti ń gbọ́ forensic tá à ń pè látijọ́ yìí, kódà kó jẹ́ pé Yorùbá lè yàn kàn, wọ́n ti rí pé ẹ tó rí pé ẹ lọ́lá wọn, àfi kẹ́ ẹ parọ́. Ṣùgbọ́n náà bá ti fẹ́ parọ́ yẹn, wọ́n bá fẹ́ parọ́ yẹn, ọ̀rọ̀ máa ń jágere lẹ́nu wọn ni. 70 million, ẹ̀ẹ́dì kan ní 70 pé ó sì rí mílíọ̀nù pé, ṣùgbọ́n kò di ọ̀rọ̀ forensic sórí pé aláburú ẹ̀dá forensic kìnìún kan. Ó dẹ̀ fún mo wá wò pé kí ẹgbọ́n náà ọlọ́pọlọ sọpọlọ lọ́lọ́ ni àbí kí ni o sọpọlọ lọ́lọ́ ni. Call the driver is trying to reach me, find out what he needs from me. Yeah. Call him. Yeah, call him. Yes. I don't ọ̀rọ̀ wọn ò yé mi o. Ọ̀rọ̀ tó pààyàn lẹ́kún, ọ̀rọ̀ tó pààyàn lẹ́kún. Mọ́mí Yétì, ẹ máa bẹ́tò lọ, àwọn emergency kọ̀ọ̀kan wọlé.
Okay, sir.
As a father, I can't be looking at the body in that such. That is the reason.
All right.
That is how
I was very for it wasn't that you were in a hurry to bury him.
If I'm in the hurry, I will take it to the police station. I will take it to the mall. But I was not able to put the body at the mortuary because of what they demand on the police report, the doctor report. I was unable to present any other of the two. And the body was left outside. As a father, I can't be looking at the body in that such. That is the reason.
All right.
That is how.
Ṣé ẹ gbọ́ nǹkan tí bàbá sọ? Wọ́n béèrè question kan pé bàbá lọ sáré sin ọmọ yẹn. Bàbá láti sọ fún wọn pé ẹ gbọ́, mi fẹ́ ẹ gbọ́.
Was Custom General of Custom.
Controller General, not
Controller General of Custom, right? Okay. Now, Controller General of Custom, has it got anything to do with the executive arm of government? Was it the president of Nigeria? The answer is no.
I did not ask him to construct roads, sir.
That's what I'm saying.
I'm only saying what there is my
Can you direct that question to the Controller General of Custom today?
In case you don't understand the question, right? If, for example,
Can you direct that question to the Controller General of Custom today in today's Nigeria?
If, for example, I'm appointed the Director General or the Governor of Central Bank today, you understand? I will say, ah, okay, this is the fiscal policy that I developed or that I introduced to the government to help them curb the issue of naira devaluation, or to help them do this, or I made sure there was enough dollars in circulation. Those are milestone achievements. What was Atiku's milestone achievement as Controller General, as the head of that organization? What did he do for the organization that shaped the future of the customs in Nigeria? What did he do?
It is the policy of the president that shapes the policy, The custom.
Oh, Jesus.
It's not the Controller General that does that.
Oh, Jesus. Ah.
Yes, that is the truth.
Okay, so he did not achieve anything as Controller General. Controller General of Customs. But you are a supporter now. You said you are canvassing for him as president.
If you want to ask me question, ask me.
Those are the things. Those are the things we are supposed to.
If I tell you now that if I'm blaming the Controller General of Customs in this government, you will tell me that he was not in charge, he's not in charge of the country, he's not in charge of executive of the country.
The next person, Mr. Ralph,
That's what you will tell me. So stop asking me useless questions.
Ralph, it's your turn. Hello, Ralph. Ralph J, are you there? Ralph J. Okay, maybe Ralph J is busy. Who is the next person to ask questions, please?
I think it's me, right?
All right, Baba T. All right, thanks.
All right. Good afternoon, my bro. I will backtrack one of the things that I said. I would like to help Mr. Bamawo.
You are going to ask me questions, so not
Yes, yeah, I want to help you because I can understand from your voice.
very Direct, very direct. Ask your
This is very direct. I know maybe the people that you said they are trying to apply for the student loan, because when you say student, those are the future of Nigeria. So I've listened to you. I know you are very passionate with that. I would like to help you. You see, we support this government, me like Anthony William, A.K. White, or my brother that just spoke now. Come from you. Those people that you said they wanted to apply, what is the difficulty? What is happening? Which website are they logging into so that we can help you? You know why I said they want to help you?
Very good, very good question.
Hold on, hold on, hold on.
No, let me, so that I will not forget, so that I don't forget.
So that they are the future. Listen, listen, listen. Let me finish. They are the future of our dear country. Because your principal never think about dear future of the country when they are ruling with Obasanjo. Never, never. So we want to help you. Tell us, what are they doing wrong? If you want to get our number, our this thing, let us know. Come to our group. We will enlighten you. And those kids, they will get their benefit from, they will get their loan and everything. So tell us, what's the problem, sir?
Okay, what I want you to know now, on the comment section, just write the website so that I can even access it myself from here.
NELFUND.
Put it up now.
NELFUND.
Eh?
NELFUND. I've already typed it there. NELFUND.
NELFUND. NELFUND.
Yes. So just tell them to add it.
Their website.
You will be there. You will see everything there.
As I speak now, my son is even more intelligent than yourself in the area of technology, IT.
I appreciate that. No problem. It's not your first
He visited the site and he said the site is rubbish, that there's nothing is popping up from there. That's it's a scam.
No problem. So your intelligent child said it's rubbish.
Scam.
But 1 million Nigerian, which they've already secured the loan, they are not intelligent. You see, shame on you.
How many millions of Nigerians? How many can you bring up one now? Can you bring up one? Can you just show us one now? One,
We are trying to help you.
Out of the millions now,
your son,
you go to the street, you go.
Shame on you, Shama.
Shame on you. Peter, it's very bad that you are allowing this type of thing to happen.
Your child
You are in Nigeria, Peter Truth.
So
and you should know any one or two persons that have benefited from the student
You know what you are doing. You know what you are doing.
You should bring up one person, one person.
Shame on you. Shame on you.
You should bring up one person that has benefited from the student loan. That's what we are saying.
Tell us.
You should be ashamed of yourself. Yourself. You should be the one that should be ashamed.
You are ashamed of you, Baba.
It's a fraud. It's a cause. It's a disaster.
Paracetamol 2020, 2031, Baba. You are ashamed.
We will see now. We will see. 2027 is almost here. We will see what is going to happen. We are here.
You say your dear son is clever than us. 1 million Nigerian students secure their loan. He's intelligent more than those 1 million. Shame on you.
How many 1 million people have accessed the student loan?
Look at you. Look at you.
1 million people have accessed.
We are still even trying to help you.
Yeah, don't help me, help yourself, help your family, go and help people in your village.
You are still coming here to lie.
Your stupid village.
You are a liar. You are a liar.
You are a nincompoop.
Yes, thank you. I appreciate that.
People here.
Please, hello.
Hello,
hello, hello. Gentlemen,
stop insulting yourself.
I will not take it easy with you.
Well, stop insulting yourself. Bring it up and I'll give it to you.
Mama Wo.
Yes.
Your mode of conduct is too harsh. You every time you end submission, you must insult people.
Why?
Listen, listen,
He said his son is intelligent more than me.
I didn't Look at the way he's talking.
He said his son is more than intelligent than me.
Look at the way he's talking.
You said
I didn't insult anybody. I didn't.
You said your son is intelligent more than me. So what do you expect for me not to?
All right, thank you very much, people. Mr. Babati, please mute. All right, so what I want to say here is, Mr. Bamawo, anytime you are airing your submission, you insult people, and that does not talk well of you. The obedience, we are doing that before, but majority of them coming up now to talk, they are very much civil. Mr. Bamawo, if I should check, you are the only one Atiku person that is very serious supporting the Mr. Atiku Abubakar. But let me be frank with you. The way and manner you are selling this man is frightening people and is making people to run away. You are not selling him in the appropriate manner. You are not a good ambassador. If you that is a supporter is a strong fighter like this that can tear people's head, insult people, how much is your candidate, Atiku Abubakar? That is it. Now you see, people supporting Atiku, they are denying you. Because why? The way and manner you are supporting or selling the Atiku does not tell well. You are supposed to be very calm so that people will be seeing you as a hypocrite of Atiku Abubakar. So when they look at you, they'll be like, ah, before this man is this calm, this articulated, that means Atiku should be a best candidate. But Mr. Bamawo, even me, they frighten me now. I dey fear, right? So please, Mr. Bamawo, I will beg you. A lot of people want to have conversation with you. Let it be civil. Aggressive words should not be used. We are all humans here. You understand? Don't make people now, when you finish airing your view now, everybody will say nobody will ask you questions. And when people finish airing their view, want to ask them questions, people will say, no, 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 I beg, I beg, don't be Mr. Bamawo. If na him, I no go do. If na him, I no go ask question. It doesn't tell where, Mr. Bamawo. Please, I beg you. Thank you very much. I'm taking the time back to 17 minutes. So, Mr. Bamawo, you guys can start from there, please. You can go on, Baba T. And Mr. Baba T, you can go on.
His time is up. His time is up.
His time is not up.
Okay, let him bring it up again.
Okay, all right. Mr. Anthony, please take over from there, please.
All right. Oh, thank you very much. Bamawo, how you doing?
Fine.
Okay. I would like to ask you this question. Do you think Atiku is fighting for the interests of Nigerians or is fighting for his own political ambition?
I will also ask you, is Tinubu fighting for the interest of Nigeria with all his failed policies?
You see, somebody just addressed you right now, right? The host. I'm asking you a question based on your candidate. You spoke about your candidate, right?
Yeah.
And I'm asking you, you can respect me and answer the question, or you can choose not to answer the question. You understand? They just told you
That's exactly what I've just done. Questions can be used. Questions can be used to answer.
No. I'm asking that what you're telling me that your candidate have nothing to offer, is fighting for his own political ambition.
That's a big lie. Big lie.
Okay, so if you think it's a big lie, why can't you answer the question then?
The guy is, you know, with what his policies, his agenda, he wants to reform, he wants restructuring. You know, we have fundamentals in Nigeria. There is nothing that can work in Nigeria if we don't address these fundamental problems we are having. And that fundamental issue is restructuring the country.
Restructuring our political system. That is through federalism. That's what he said. In fact, some people say that he was one of those people that said he wants to remove fuel subsidy, and that's a lie. There was never a time he said anything like removing fuel subsidy.
Atiku said he's going to, all of them.
No, no, Atiku never said that. Well, the only thing he said is, let me finish. You ask me question, let me finish now.
No, no.
You are not meant to submit. Let me finish what you asked me a question.
You are taking the time. You already answered that question.
No, no, I'm not. What he said was that the beginning of corruption, the beginning and the end of corruption in Nigeria starts from the refinery. Get paid billions of naira, billions of dollars monthly without working. People go to work, they go and drink coffee, then come back. And then at the end of the month, they are being paid bogus salaries. That this thing is not working. The refineries are not working.
And he said it's going to
Okay, now let me use a typical example. Let me use a typical example. The petrochemical factories in Port Harcourt was sold to Indorama. As we speak now, they are producing. They are even giving the host communities. They've given the host communities some percentage of shares. And that is why if you go around there, around the petrochemicals, you see almost all the roads in the neighborhood are tarred. They pay close sometimes 5 million naira to each citizen, whether you are born today, even if today is your birthday, if they just give birth to you today, they pay you 5 million naira. You know?
Okay, Mama, can I ask my next question, please?
Yeah.
Because I don't want to argue with you. My next question, if you look at the economy of Nigeria today, right, you made your own decision that the economy is not moving forward. So can you tell me?
Ivbi na miẹn. Ẹna,
Since 21, dem dance my toma toma.
Ẹna ne first ye na.
I never stop.
Me, I'm not a kiss and tell. I have it with me really, but I'm not relating it to anyone.
Okay.
And the one she gave me is different